Your favorite rapper on the microphone, Taofik, aka Tao Sọmọ Abdulaziz Kamarudin.
Brutal.
Hanging out with Low Budget Burner, sáà tí mo bó ṣe ń happen. Oh yeah. Okay. Eh, wetin dey happen? Wetin dey
So ṣe rí bẹ́ẹ̀ yẹn, wọ́n tún nǹkan wọn ṣe, nǹkan ilé bàbá tiwọn, ṣùgbọ́n òkè ọlọ́ta tiwa kò jọ yín lójú. Ẹ̀yin dẹ̀ lẹ́ bá wọn sọ di bó ṣe dà yẹn o, torówó yín ẹ̀yin ni ẹ̀yin. Wọ́n tún kó 24 sójà síbẹ̀ tó ń guide ẹ̀. 24 sójà ló ń guide ẹ̀. 24 sójà ló ń guide Blackstone. 24 àwọn American soldier ni o, train soldiers táwọn American train, àwọn ló ń guide ẹ̀. Alarabiya News, eh? Àwọn 24 soldier ló ń guide ẹ̀. Ṣe rí kíní yẹn lòdù lọ́wọ́ ni. Ṣe rí, wọ́n tún paint ẹ̀, wọ́n rí paint ẹ̀. Ṣe rí abẹ́ ẹ̀rí tó ń kú lọ́dà dúdú? Tẹ́ bá fẹ́ bá mi jà, news àwọn ará Aráàbù lélẹ̀ sórí ẹ̀yin tẹ́ jẹ́ tẹ́ di ọmọ Aráàbù, ẹ̀yin ni ẹ̀kílẹ̀ àwọn gan òun plagiarize wọn, ò kí wọn ò ní the faith láti change history wọn. Ṣe rí báyìí, wọ́n tún ilé Ọlọ́run kù, ilé Ọlọ́run aládé nǹkan design want to kill you. Wọ́n tún ilé Ọlọ́run kù báyìí o. Ẹni tí wọ́n tún kù, tí wọ́n paint ẹ̀ lọ́dà, wọ́n tún òkúta yẹn kù. Wọ́n ní funfun ní tẹ́lẹ̀, wọ́n náà wá kú lọ́dà dúdú. Wọ́n tún ilé Ọlọ́run kù, wọ́n tún, wọ́n bá tún. Èmi gan lọ síbẹ̀ yẹn, ah, torí ara requirement láti lọ àlùjọ náà, mo gbọ́dọ̀ lọ síbẹ̀ yẹn, mo ní láti lọ bẹ̀ yẹn ni. Wọ́n tún lé Ọlọ́run kù. So but ẹ̀bí Arabia news lélẹ̀ àwọn Arab, but tó bá jẹ́ àwọn èèyàn wa, àwọn ọmọ káàárọ̀ àjíire yéé, wọn ò lè gbélé síta o. So kò ní mínì sí wọn àwọn but ẹ̀yin ní kínní. Ṣùgbọ́n ìyẹn ò kì í ṣòrìṣà o. Ah, dáwọn nóbi òrìṣà àbó òrìṣà nìyẹn? No, òrìṣà kọ́ nìyẹn. Ẹni tó bá lọ ìdí Ògún, tó bá lọ ìdí Ògún ló ṣòrìṣà. Ẹni tó bá lọ sí ìdí Blackstone, kiss mímọ́ ni o, òkúta mímọ́, òkúta mímọ́ ni o. Wọn ò dẹ̀ ṣe sàrá, wọn ò ṣẹbọ o, sàrá ni wọ́n ṣe o. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Èèmọ̀ sí rẹ̀yẹ kọ́ sàrá, èsì rẹ̀yẹ kẹ́ bọ o. Ọmọ ṣẹbọ sàrá ọmọ ṣe ṣùwọ́n fọ̀ ní sàrá àwájú náà. Mo ti ka Koran yìí, mo ka Koran Yorùbá. Allah ní kó máa ṣe sàrá dédé ló wà ń bẹ̀. Báwo làwọn èèyàn ṣe ń tọra wọn bí ìbejì báyìí? Ṣọ́nà tọra rẹ̀ jẹ ọ ní èjìṣire onákan káwo Kàdúná iṣẹ́ kó sọ pé ó ti padà sọ́dọ̀, ó ti jọ́lọ́run nípè. Ó ní ọ̀kan mọ̀ Kàdúná ló wà báyìí, Kàdúná ló wà. Ẹ̀yin ènìyàn mi, why do we fool ourselves? Wọ́n lè yàn tọra ẹ̀jẹ̀ bí ìyá ìbejì, èèyàn ń tan ara ẹ̀jẹ̀ bí ìyá ìbejì. You meet me online today. Ọlọ́run ṣeun. Holy kiss ẹ ṣẹ́jà ṣe bó wà nínú Bible pé greet each other with ta ló mọ̀ bóyá òkúta Mẹ́kà gan ni wọ́n tẹ̀lé ní ká lọ máa kí pẹ̀lú holy kiss ńgbà náà, ká má bùbá torí ẹ̀wọ̀n kí ilẹ̀ Aráàbù ní Paul wà mọ́mì.
Ta nìyẹn?
Ẹ̀ Tóyìn ni mà. Mo rí pé ẹ pè mí lẹ́ẹ̀sì ọ̀dà line, mo rò pé fẹ́ dá sétò ni, mo dẹ̀ rí pé line tẹ́ ń pè sí yẹn mi ò lè gbé.
Mo pe nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹsẹ̀kẹsẹ̀ yẹn nígbà tó bí nìyẹn tó fi ń dáhùn yìí pé bákan ti jẹ́ mi ní, èmi kàn fẹ́ fi kún ní pé à òrìṣà tí gbogbo wọn kọ̀ sílẹ̀ yìí, òun ló sì máa bàa bí pàtàkì gúnlé. Reason is that di àárọ̀ yìí, ó ò lè believe wípé ẹ ní ẹ lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ fẹ́ gbàdúrà, ẹ ríran séèyàn, ẹ wá ní kọ́ dáwọ́ ní ẹ gbàdúrà, wọ́n á disappear, wọ́n lọ sí wọ́n dídisappear yẹn, wọ́n lọ sí shrine. That means pé ẹ believe nínú jújú, ẹ believe nínú gbogbo nǹkan lẹ̀, ṣùgbọ́n ẹ ready láti sá pamọ́ sábẹ́ Bíbélì.
Láti lọ máa fi ṣìkà. Ṣé yẹn normal?
Kò normal mà.
So èkejì, mo bóyá mo ti send ẹ̀ sí ẹ wípé kò wo nǹkan tí àwọn èèyàn ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ Bíbélì àti Quran. Ẹ fi Bíbélì ń bojú, ẹ wá ní ẹ ríran sí wọn, ẹ wá gbà, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ṣe kinní, ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá, ẹ wá ẹ ti ní nǹkan tẹ máa lò.
The number is pinned down. Ashabi Shadola, the number is pinned down. Mo, maybe I will call you myself after mommy speak. I have your number. Mo ń gbọ́ yín, mommy.
So wọ́n wá ń fi ìṣẹ̀ṣe, wọ́n ń sá sábẹ́ ìṣẹ̀ṣe, wọ́n lọ ń fi Bíbélì, wọ́n fi ń bojú. Kí ló dé? Irú gbogbo ìyà tó ń jẹ àwọn ọmọ wa yìí, kí ló dé bẹ́ẹ̀ lò yẹn fáwọn Fúlàní? The worst of all, wọ́n tó wá lọ jókòó sínú igbó, wọ́n wá ń ṣe oògùn yẹn fáwọn Fúlàní. Èmi ò dẹ̀ bára idea yẹn ìpè kí ló dé tá a lè ká empower ara wa, káwọn ọmọ wa, ká sọ fún wọn pé báyìí tẹ gbogbo òrìṣà táwọn kọ̀ sílẹ̀, òun làwọn Italy ń sìn dè ní, òun ní Italy ń sìn dè ní.
Àwọn British gan gan náà sìn, wọ́n sin òrìṣà náà ni wọ́n ṣe conquer wa.
Ní bìsìn, Italy ò kì í ní ọdún èmi ìtàn ṣe ju òòṣà lọ. Ṣé wọ́n bá lè wá gbé nǹkan lọ́dọ̀ wa táwọn dẹ̀ fi ṣe ọba, táwa dẹ̀ táwa tá a ní tá a ti torí èlò náà fún wa, tá a ta gbogbo àwọn ohun ìní wa, tá a ta dànù. Bẹ́ẹ̀ ni ó lè rí Italian kó lọ sí ṣọ́ọ̀ṣì, I'm telling you. Àwọn òòṣà tó jí lọ́dọ̀ yín náà lọ kọ́lé fún wọ́n dẹ̀ ń ṣe ọdún ẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Èwo làwa rí ṣe ní ìsìn? Ìgbà tí mi ń ṣe tíṣà Nàìjíríà, à ń kọ́ wọn ní Yorùbá, a máa sọ fún wa báyìí gbogbo àwọn bá a ṣe lè sin àwọn òrìṣà yẹn, gbogbo yẹn, àwọn nǹkan táwọn Ìjẹ̀bú máa ń sìn, àwọn nǹkan tí àwọn Ìbàdàn máa ń sìn, gbogbo ẹ̀yẹn la máa ń kọ́ wọn. Ṣùgbọ́n nísìnyí, ẹ mo tẹ sọ pé káàárọ̀ fún àwọn ọmọ mi. Ẹ what do you mean by that? Ṣé can you imagine? Mo kàn máa wò wọ́n pé ẹ yọ ọmọ yìí, ẹ ti bá lè jẹ́ o. Bàbá lè máa sọ fún yín pé.
Mo ń gbọ́ yín mà.
Ọlọ́run kó ṣàánú fún wa, Ọlọ́run kó túbọ̀ tán a ṣe. Èmi mọ̀ pé ìkọ̀ọ̀kan náà àwọn Yorùbá wa tó dalẹ̀, òun ló jẹ́ kí gbogbo èèyàn ń ṣe kínní, ló jẹ́ kí ilẹ̀ Yorùbá kó jó àjò rẹ̀yìn.
Ilẹ̀ káàárọ̀ àjíire.
Kọ́lọ́run kó kọ́ wa mọ̀ ọ́ ṣe. Nǹkan tèmi fẹ́ dá sí nìyẹn.
Ẹ ṣé, mummy.
So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó kàn ń ru mí nínú.
Àgbà kì í tán lórí ilẹ̀ o. Bàbá tó ń sọ̀rọ̀ fún wa, màmá over 70 ni wọ́n o. So wọ́n ní ọmọdé bá láṣọ, wọn ò lè lákìsà bí àgbà o. So àwọn ìyá mi nìyẹn tó máa ń pè mí lẹ́yìn ètò, tó máa ń counsel mi.
Ṣe ń ṣe. Ah, a ní agbára yẹn, a ní ìmọ̀, a ní everything. Even ìlú bí tí mo wà yìí, tá a gbọ́ tí wọ́n gbọ́ èdè wa, tó bá ti ní Nàìjíríà lọ, tí wọ́n wá ní àkíkà àkíkà yẹn ní pé ha, ṣé pé àwọn ní àwọn èèyàn báyìí ń bí báyìí. Abeg.
Ẹ ṣé, mummy.
Ìjọ tí mo ní mo máa tí ìjọ tí mo sọ pé mo fẹ́ fi politics wọn, ó mọ nǹkan tó wí fún mi. Wọ́n ní Nàìjíríà ti gbọ́n, wọ́n ní Nàìjíríà ti gbọ́n ju nǹkan tó máa wọnú politics àwọn lọ. Mo lórí yóò dá ní gbólóhùn tẹ̀lé ẹ̀.
Orí yóò Orí gbogbo
Wọ́n bá tún fún mi ní káàdì ẹ̀, wọ́n ní ọjà kò burú, tí bá máa wá kí n mú káàdì ìdání. Wọ́n fún mi ní káàdì, wọ́n ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ojú ẹsẹ̀ náà ti sọ lédè wọn, wọ́n dẹ̀ mọ́ pé mo gbọ́ mọ́ Ádámù ní orí yóò dá kó sì kó wájú mi. Wọ́n ní a ti gbọ́ ju bó ṣe yẹ lọ, oúnjẹ làwọn ò válù kínní. Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ nígbà ayé lọ́wọ́ àtàkìtọ́lá, ó máa ṣẹlẹ̀ very soon.
Àṣẹ.
Ẹ kọ nǹkan tí mo sọ yìí sílẹ̀. Ẹ sọ pé kí nìdí?
Kí nìdí mà?
Máa wo Tinubu pẹ̀lú Ọ̀ṣínbàjò, wọ́n ń jà nísìn. Ọ̀ṣínbàjò dúró gẹ́gẹ́ bí Awólọ́wọ̀.
Mo tiẹ̀ fẹ́ ṣe, mo ìfẹ́ ṣe ṣóò lórí ẹ̀ gan, torí àwọn kan sọ pé.
Dúró dúró dúró, jẹ́ ń sọ̀rọ̀ tán ọ̀. Ọ̀ṣínbàjò dúró gẹ́gẹ́ bí Awólọ́wọ̀ jẹ́ àṣẹ kí wọ́n ṣe ń pe Tinubu dúró gẹ́gẹ́ bí Akíntọ́lá. Bí Akíntọ́lá ṣe pàdé àpò pọ̀ ló lọ bá àwọn Haúsá tó fi ti Awólọ́wọ̀ títí di wọ́n ti mẹ́wọ̀n, wọ́n pa lọ́mọ. After ọmọ tán, ẹni yẹn tún lọ Lọ bó ṣe bẹ̀rẹ̀ ní ẹ̀ ìjọ tó máa pa Akíntọ́lá, ṣé ó mọ̀ wẹ́ẹ̀tì ẹ̀ ló bá lọ. Àánú Tinubu ṣe mí. Ó pè pé gbogbo owó tóun gbé lọ sọ́dọ̀ sílẹ̀ Haúsá yẹn, ó máa gbà òun, kò lè gbà á. I've made them that their mind. I'm sorry to say, kọ́lẹ̀ ikọ́ tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì níjọ́ kìíní àná, òun ló tún fẹ́ repeat rẹ̀ yìí. Àwọn Yorùbá ọ̀dẹ̀ tí gbọ̀n àfi kàlámọ̀ ṣe.
Àwọn ọmọ káàárọ̀ àjíire.
ká jẹra wa lẹ́sẹ̀.
Ẹ but èmi ò rí, èmi ò rí Ọ̀ṣínbàjò. Mi ò kàn fẹ́ sọ lórí program bí ẹni tó dalẹ̀ Tinubu. Kò dalẹ̀ Tinubu. Ṣé Tinubu ò da àwọn èèyàn kan ni?
Kò ẹ dúró, ẹ jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
So
Tẹ bá sọ pé Ọ̀ṣínbàjò dalẹ̀ Tinubu, irọ́ ni. Títorí pé wọn ò fẹ́ mú èèyàn kankan mọ́, nítorí pé àwọn Haúsá yẹn, wọn ò fẹ́, wọn kàn fẹ́ mú Haúsá ẹgbẹ́ wọn tó bí vice president. Ẹni tó dẹ̀ mú yìí is a knowledge one. Wọ́n dẹ̀ mú each time tí ọ̀gbẹ́ni ìbá lòun lọ sí England láti lọ kọ́ ẹ̀kọ́ wa, torí kì í ṣe pé gbogbo ìgbà tó máa ń sọ pé òun sì kò ń lọ sí England yẹn láláì o, ó lọ ń gbọ́ nǹkan tí òun máa ṣe the next step, because she doesn't go to school, even school cert kò ká. So àjọ wà ń bẹ̀ ni, school cert kò ká. Ìgbà tó máa bẹ iṣẹ́ sójà ló sọ di bó ṣe wà yẹn. Àwọn aráàlú ẹ̀, wọn ò gbà pé kó wọlé. Ìwọ Tinubu ló lọ tó fowó gbé wọlé. Ìyẹn lè máa fi mọ̀ pé àwa Yorùbá gan là ń ṣera wa, nobody.
Kí ni DNA Tinubu, mummy? Ẹ mọ̀ bóyá Tinubu gan, bóyá Fúlàní bàbá Tinubu ni. Ẹ wò, mi ìfẹ́ sọ̀rọ̀ Tinubu lórí show yìí, mi ìfẹ́ divert. Kì í sọ̀rọ̀ politics la fẹ́ sọ lénìí lórí ọ̀rọ̀ kìíní yẹn. Mi ìfẹ́ change kìíní wa because mo ka kìíní kan lórí, mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Adéyínká Grandson, igbe Tinubu ló ń ké, ṣùgbọ́n sí àwọn ọ̀rẹ́ tá Adéyínká Grandson bẹ̀bẹ̀ pé kán wá dáwó. Ṣé gbàtọ́ gbé ti Yínká Grandson tó wáyé pé Tinubu jẹ́ bàbá tí tó ń polówó, ó yẹ kó send owó kan fi help Grandson, but mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn lọ, mi ìfẹ́ mẹ́nu lọ ọ̀rọ̀ Tinubu báyìí. Mummy, ẹ jẹ́ ká gbá ọ̀rọ̀ Tinubu kúrò nílẹ̀, ká fèsì business. À á ṣe show mi lórí Tinubu, so bóyá ẹ wá ẹ sọ̀rọ̀ dáadáa. Mi ìfẹ́ sọ̀rọ̀ ó máa gbé mi kúrò lórí nǹkan tí mò ń ṣe.
Ah, ok, mo ti dúró síbẹ̀ títí mo rí pé network yẹn ti cut me off. N bá ní à ní ó parí nìyẹn.
Ó lè jẹ́ Facebook ló log yín out. Wọ́n ní Facebook máa ń log àwọn yẹn out, ó máa log àwọn èèyàn kúrò ní program. Ó lè jẹ́ Facebook, yes, because ṣé Facebook ti sọ iye àwọn tó lè wò mí sí to until further notice, until further notice. Ẹ̀wọ̀n pé tí bá ṣe program tẹ́lẹ̀, èrò Facebook ti limit, wọ́n send, wọ́n limit.
Ó ṣe connect YouTube.
Wọ́n connect, wọ́n limit àwọn tó lè wò mí. So gbà míì táwọn èèyàn bá wọlé, Facebook ló máa já yín dànù. Wọ́n já àbúrò mi dànù. Èèyàn kan tẹ̀ send voice message, oníbàwò ló ń ṣe lè wọlé, lóun try láti wọlé, ó ní wọ́n jẹ́ kóun wọlé. Ẹ̀ ṣó kan tí mo ṣe.
Mo try, try, mo tún repeat ẹgbà tí mo jẹ́ ṣe bẹ́ẹ̀ mẹ́rin. Bá ní bóyá o ti ṣe tán nìyẹn.
Mi tí ṣe tán. Facebook ló gbé yín jáde, Facebook ló log yín out. Facebook ní mi ìmẹ̀ṣẹ̀ tí mo ṣe, wọ́n limit èrò tó lè wò mí. So torí
Ẹ má dá wọn lóhùn, wọ́n rí pé nǹkan tó sórí èmi ni òrìṣà, nǹkan kan tó ń ṣe yẹn, ó ń kàn wọ́n lára. Kíní yẹn ń gún wọn lára, ó ń gún wọn lára, because wọ́n mọ̀ pé àwọn lọ jí nǹkan yẹn ní Áfíríkà ni, most especially Nàìjíríà. Ó sọ̀rọ̀ láti sọ, most especially Nàìjíríà, gbogbo àwọn nǹkan tó fi ń túlù yìí ṣe. Ok, ìlú ibi tí mo wà yìí, tí bá sọ pé gbogbo nǹkan tó fi túlù wọn jẹ, Kóńgò lọ ti kó kọ́. Ó dákẹ́jàre, ká fi bẹ̀yẹn sílẹ̀.
Yes, mommy.
Kọ́lọ́ kó ṣàánú wa, káwa dúdú, ká dúdú, àwa dúdú, ká ronú ara wa. God give us knowledge and wisdom. God give us knowledge and wisdom. Ó lè pé a máa ń betray ara wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kọ́lọ́wọ́ lọ́jọ́ ìní.
Ẹ ṣé gbogbo ẹ̀ tẹ́ bá mi show love and like fún mummy mi. Ẹ ṣé gan. Yes ma, àmín o, àṣẹ Èdùmàrè, mummy.
Ọlọ́run á kọ́ ẹ mọ̀ ṣe o, á túbọ̀ fún ìmọ̀ àti òye àtọ́. Ọlọ́run á fún ẹ ṣe o.
Àṣẹ mà, àṣẹ mà.
Ọlọ́run á fún ẹ ṣe o, wàá jèrè àwọn ọmọ ẹ o, ò ní fi kan gbà kan o.
Àṣẹ mà.
Ọwọ́ òde ní pọ̀sàlẹ̀ àpò.
Àṣẹ, àṣẹ mà, àṣẹ mà, ẹ ṣé mummy.
Ẹni tó máa jókòó bànújẹ́ sínú ilé fún ẹ, ò ní rí o.
Àṣẹ mà, àṣẹ mà, àṣẹ, ẹ ṣé mà.
Máa bá kinní lọ, má bínú.
Ok ma, ok ma. So ẹni tó sọ̀rọ̀ sí bí mo fẹ́ dá ènìyàn lóhùn kí n tó máa tẹ̀lé, ó ní all those That we call òrìṣà today, they are supernatural human, not that. Mo ń bọ̀ o, mo ń bọ̀, mo fẹ́ ka kinní yẹn ni o. Florence Babatunde, gbogbo àwọn tí a pè lórìṣà yẹn, they are supernatural human in their lifetime. They are not we are not supposed to be worshiping them, because they also worship the creator. They are life human. Ọ̀rúnmìlà, Ògún and so Yoruba descendant. They are our prophet in our land, but we should worship Olódùmarè that is ever living, the Lord of the world. Look, Florence Lawal, àwọn òyìnbó, you are teaching Greco-Roman mentality. Why do Christians go to church to worship Jesus? Ṣé àwọn Christian ò kì í worship Jesus? Ṣé ìgbà tí Jesus wá sílé ayé, Jesus táwọn Christian worship lẹ́ni, Jesus walk on earth as a human being. Wọ́n bí Jésù, Jésù kó yẹ̀pẹ̀, Jésù gbá bọ́ọ̀lù, Jésù mọyàn, Jésù bá àwọn ọ̀rẹ́ ṣe, Jésù ní ọmọ ènìyàn jẹ, ọmọ èèyàn mu. That is pé Jésù ṣe fàájì nìyẹn. Ọmọ ènìyàn jẹ. Ibì kan wà, wọ́n láwọn òbí Jésù lọ bá Jésù. Jésù sọ fún àwọn òbí ẹ̀ pé òun ò tẹ̀lé yín mọ́ o, òun ti ní àwọn new family, àwọn these are my new family, àwọn ọlọ́rẹ́ òun tuntun, òun ò tẹ̀lé ìyá òun lọlé mọ́. Pé àwọn ní gbogbo èèyàn wá wò pé ṣé ẹ̀gbọ́n James ní, ṣé ẹ̀gbọ́n kínní ní, ṣé ẹ̀gbọ́n ní? Bible sọ fún wa pé Jésù ní obìnrin sister méjì, ó dẹ̀ láwọn ọkùnrin mẹ́fà tó jẹ́ ọmọ ìyá ẹ̀. Kí là ń try láti sọ ni pé Jésù gbé ilé ayé. Ìgbà tí Jésù lọ tán, wọ́n ní Jésù kú, ó jíǹde, according to their history. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ti wọ́n sọ Jésù dòrìṣà, wọ́n bẹ̀rẹ̀ sí ti ara Jésù sí òrìṣà. So òrìṣà means òrìṣà dá. Nínú tradition tiwa, kán tó gbé ẹ̀sìn àjèjì dé, irúnmọlẹ̀, láti ara irúnmọlẹ̀ làwọn baba ńlá wa ti ń ké pe Olódùmarè. Instruction tó Olódùmarè fún àwọn baba ńlá títí wa náà ń tẹ̀lé, kò ń ṣe instruction. Ìdí tí a ṣe níláárí àwọn èèyàn dúdú tá a fi ní problem nìyẹn, because a kúrò ní ọ̀nà títí wa. Bí Olódùmarè ṣe là á fún àwọn baba ńlá tiwa ni pé kí wọ́n communicate pẹ̀lú Olódùmarè through àwọn irúnmọlẹ̀, because àwọn irúnmọlẹ̀ nìkan, àwọn lórí Olódùmarè, àwọn ni wọ́n wà pẹ̀lú Olódùmarè látilẹ̀, àwọn ní ikọ̀ àti ìríjú Olódùmarè. Àwọn pásítọ̀ tó ń pera wọn ní ikọ̀ àti ìríjú Olódùmarè lẹ́ni, they are not, wọn ò initiate anything, they initiated nothing. Àwọn tí ó initiate nǹkan, wọ́n ní òrìṣà ńlá alábàálàṣẹ. If you go to your tradition, tó bá ní òrìṣà ńlá, wọ́n ní Olódùmarè gbé àbá, ó gbé ìhó àbá àṣẹ tó Olódùmarè fún òrìṣà ńlá. Tó bá ti ń sọ, á máa rí bẹ́ẹ̀. Tó bá ń rò, á máa rí bẹ́ẹ̀. Olódùmarè fún Ọ̀rúnmìlà ní ikin 16. Kò àìlè rínú Koran pé àláàárọ̀ àwọn Ọ̀rúnmìlà. So Olódùmarè kó ikin 16 tí Olódùmarè fi create universe, this universe, according to Ifá, ikin 16 ni Olódùmarè fi dá. So ìyẹn ọ̀run àti ayé àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀. So Olódùmarè, ikin tí Olódùmarè fi dá, tó fi dá yìí, mo bá bàbá wa Ògúnlọlá, wọn lè ti kúrò níbí, wọ́n lè kọ́ wa lórí ikin yẹn rí. Òun ni Olódùmarè wá kó fún Ọ̀rúnmìlà pé kó lọ fi tún ilé ayé ṣe. Ìtàn títí wa nìyẹn. Ṣàngó, Ṣàngó ni mountain god, òun ni Olódùmarè, volcano Ṣàngó. Ògún, technology. Ògún ló mú irin wá sílé ayé. Kódà irin tí wọ́n ní wọ́n fi rọ̀, Ògún ni wọ́n ló ṣe é. So ìtàn wa yàtọ̀ sí kinní. Àwọn Greco-Roman wa, wọ́n wá dalé ayé wa rú. Wọ́n wá sọ wípé a ò gbọ́dọ̀ ti ara àwọn baba ńlá wa sin Ọlọ́run mọ́, wípé ká máa ti ara Ànábì Mọ́mọ́ àti ara Jésù nìkan sin Allah. Ọlọ́run wo wá nìyẹn tí ò mọ àwọn baba ńlá wa mọ́? Dá Ọlọ́run tí à ń pè, àwa ń pè ní Ọlọ́run, àwa fún Allah àti Yahweh, àwa fún ní identity Olódùmarè. Àwa ń lo ìwé míì tí àwọn foreigner mú wá fún wa, òun la wá ń lò fún culture and tradition, ìwé tí ò ní kankan ṣe pẹ̀lú culture wa àti tradition wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa sọ pé àwọn baba ńlá tiwa jẹ́ mere supernatural human being. Mere supernatural human being nínú culture wa àti tradition wa àti àṣà wa, Jésù gan kò ń ṣe ẹni tó yẹ ká sìn. I'm telling you the truth. Nínú Ifá, gbogbo character tí wọ́n ń sìn nínú Ifá, kò sí character bí Jésù ń bẹ. Ẹ̀là ọmọ Òyígí, òun wọ́n attach ẹ̀ mọ́ Ọ̀rúnmìlà ni. Wọ́n ń dá sí Ẹ̀là. Tó bá fẹ́ sin Ẹ̀là, because Ẹ̀là nìkan ló ní divine birth tí tó jẹ́ pé ní gbogbo àwọn irúnmọlẹ̀ wa, Ẹ̀là nìkan ṣoṣo ni wọ́n bí tí ò ní bàbá, ṣùgbọ́n wọ́n náà ṣe àkóṣe Ifá fún. So ó yàtọ̀ sí angel Michael lọ bá angel kan, lọ bá Mary. So Ẹ̀là ní nígbà tí wọ́n ṣe ìyá Ẹ̀là kẹrẹ́ náà, ara àwọn angelic being ni, kò ní bàbá. Òyígí, wọ́n ní ara àwọn ègbúrú ọ̀run tó tẹ̀lé Ọ̀rúnmìlà wá sílé ayé ni, kò ń ṣe ẹni tó ní òbí ayé. So it's a divine being too.
Tó gbé ẹ̀là sínú ṣọ̀wọ́n kó yàtọ̀ sí tán jẹ́ Mary bẹ́ẹ̀. Jésù, Mary lòbí, Jésù ní àwọn siblings, Ẹ̀là ò ní. And because of that, nínú pé nítorí pé ẹ̀là ò kì í ṣe irúnmọlẹ̀, òrìṣà ni ẹ̀là. Àwọn irúnmọlẹ̀ náà ló di òrìṣà, and òrìṣà means àwọn tí òrìṣà dá sílé ayé, àwọn tó Lódùmarè dá, tó fún ní special task. Ọbalúayé Ọlọ́run fún gbogbo wọn ní each, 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 each. That's why nínú tradition sìn, tí wọ́n bá fẹ́ pé tí àjàkálẹ̀ àrùn bá dé, ọbalúayé náà máa lọ bá wọn, ní lọ bọ́ Bàtálá. So Ifá máa direct yín mọ́ ẹni tẹ́ lọ máa bá ni. Kò dẹ̀ sí Ifá tó máa dá tó máa link wa mọ́ Gabriel àbí Michael. Ifá will continue to direct us to all these deities. Èṣù ó níṣẹ́ tó Lódùmarè fún wọn. So àwọn irúnmọlẹ̀ wọ́n ń júbà Olódùmarè, but ìgbà tí wọ́n lọ tán, àwọn tó di òrìṣà láàrin wọn, àwọn ti ara wọn sin Olódùmarè. Kò dẹ̀ sí nǹkan tó burú tí ọmọ bá kúnlẹ̀ fún bàbá ńlá ẹ̀. They are your own ancestor. It's like you are on earth, tó kúnlẹ̀ síwájú bàbá ẹ̀ ni. They àwọn ló connect mọ́ Olódùmarè. And nínú tradition, when you connect these people, you get it, the answer fast than kó wá church kó máa gbàdúrà 20 years. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń lo common sense wa. Gbogbo eléyìí tá à ń sọ yìí, àwọn òyìnbó ló wá change brain wa pé they are supernatural human, they are kinní kan, they are kinní kan. Jésù ńkọ́? Wọ́n bí Jésù bọ́n ṣe bí mi ni now. Wọ́n bí Jésù bọ́n ṣe bí mi ni. A ní àwọn ancestor tó dàbí Jésù. Lísàbí, Lísàbí Ẹ̀gbá kò yàtọ̀ sí Jésù náà. Alágbára ni wọ́n, àwọn ògèdèǹgbé agbógungbòrò. Irú ẹ̀dá tí Jésù jẹ́ nìyẹn. Irú àwọn ẹ̀dá tí Jésù, category tí Jésù wà nìyẹn, category àwọn Lísàbí, àwọn ògèdèǹgbé agbógungbòrò, àwọn jagunjagun àtijọ́ tí wọ́n ní agbára, tí wọ́n wọlẹ̀, tó wá dòrìṣà táwọn èèyàn ń pè. But ẹ lè rí kí wọ́n máa sin àwọn wọ̀nyẹn. Wọn ò kì í sìn wọ́n, but wọ́n máa ń pè wọ́n tó bá ń ṣe nǹkan. Wọ́n lè máa ṣe festival fún wọn, kó máa fi rántí wọn. Tó bá fẹ́ lọ jagun, kó máa fi rántí wọn, kí wọ́n ń sìn wọ́n. They don't. That's why táwọn Jew ò ń bọ Jésù náà. The Elohims làwọn Jew náà ń bọ náà. Báwa la ṣe ń bọ ọrùn mọ́ á sọ pé àwọn ti ara rúmọlẹ̀ sí Ọlọ́run. Àwọn Jews náà ṣe bí Elohims náà làwọn náà ń pè. Àwọn Jews ẹ sọ pé àwọn Elohims ló rọ̀. Báwa ṣe ní pé irúnmọlẹ̀ ló rọ̀, ṣe bí èdè ló yàtọ̀, olúkálukú ló lédè títí ẹ̀. So wípé ẹ Jesus ò tiẹ̀ rí bí Ògún. No, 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 no. Ògún lákàyé is irúnmọlẹ̀ ní Ògún. Ògún came on earth. Ògún ò ní òbí. Ògún does not have parents. Gbà tí Jésù wà láyé, àwọn Elohims náà ní Jésù bọ̀. Ṣebí Jésù gan fún gan, the real, the historical Christ, ṣebí ọmọ ìyá ni. Ẹ wo, ẹ jẹ́ kọ́nà àtọ̀ yìí mọ́, ọmọ ìyá ni náà. Ìyẹn historical Jésù àbí Ìṣáyà àbí kọ̀ whatever tó bá pè, ọmọ ìyá ni náà. Ọmọ ìyá onílẹ̀ ni. Cult ìyá onílẹ̀ ló ṣe, awo ìyá onílẹ̀ ló ṣe. Ó di high priest, ó di high priest. Ìdí nìyẹn táwọn Christian ṣe ń lo symbol Trinity tẹ́ ẹ rí triangle tó ń lò ní Illuminati. Ṣebí òfèrèfé ni Christianity? Ṣebí wọ́n fi Christianity bà spirituality jẹ́ ni? Ṣebí the deep one làwọn òyìnbó ń ṣe tán fi ń control. The deep yẹn làwọn òyìnbó ṣe tán fi ń control náà. Ìyẹn Jésù gan tó ń sọ yẹn, òun gan ṣàwo ni náà. Ó ṣe awo ni tó dẹ̀ tún initiate àwọn èèyàn. Tẹ bá ka Bible, ẹ̀rí kan náà rí naked man kan tó ń initiate lọ́wọ́ gbà tán fi wá arrest ẹ̀. So kí lẹ̀ ń sọ? Ẹ mọ Jésù gan táwọn Christian láwọn ń sìn, wọn ò mọ̀. Ẹ mọ Christian yẹ kó Jésù Hollywood lẹ́mọ̀ ní church, Jésù Hollywood àtàwọn mental control. You don't know. Ẹ mọ Jésù. Jésù Hollywood lẹ́ ń bọ. The Yeshua tí wọ́n pa, tí àwọn tó wà nínú Talmud àwọn Júù, ògbólógbòó ni wọ́n pè é. Ó gbówó gidi gan ni. Ó pa àpàdán. Gbogbo eléyìí tó ń sọ pé èèyàn kan gbọ́ sọ kinní kan, ó sọ di dọ̀tí wáìnà, idán ni wọ́n ń pè ládé, idán náà ń pè lọ́dọ̀ wa, torí pé àwọn òyìnbó ti sọ fún wa pé miracle òun náà ń pè ní dán, òun ni wọ́n ń pè ní padán padán nínú Ifá. Ìdẹ ní ọ̀sán yìí nìyẹn. Wọ́n á padán, wọ́n á padán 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 ní idán ló pa náà. Pé wọ́n lọ́rọ̀ òjò mánà yẹn, idán ni, idán ni wọ̀nyẹn. Gbogbo ìtàn wọn yẹn náà wà nù ṣẹ̀ṣẹ̀ kò dẹ̀ idán ni wọ̀nyẹn, idán náà ń pè wọ́n yẹn náà. Wọ́n sọ ẹ kìíní kan, idán ni gbogbo àwọn sọ mi dọ̀tí wáìnì, idán ni náà, èdè wa ni wọ́n, torí wọ́n ti ba èdè jẹ́. Then number two, Ṣàngó kì í ṣe ọmọ Tápà. Ṣàngó Aláàfin ni wọ́n ní ìyá ẹ̀ wá láti ilẹ̀ Tápà, bọ̀ Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run tó jẹ́ Ṣàngó àkọ́kọ́, irúnmọlẹ̀ ni. Ṣàngó méjì ló wà o. Ṣàngó Aláàfin Ọ̀yọ́, ìyá ẹ̀ ní Tápà ẹ̀ bọ̀. Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, Ṣàngó àkọ́kọ́, irúnmọlẹ̀ ni tó rọ̀ láti òde ọ̀run, tó rọ̀ pẹ̀lú àwọn Ọ̀rúnmìlà. So Ṣàngó Aláàfin gangan kò kọ́ ni rí Ṣàngó, ṣùgbọ́n ọmọ òrìṣà, tí ọmọ òrìṣà bá ń dàgbà, àwọn náà máa ṣe ìṣe òrìṣà.
Bá ṣe wà ń ṣe, ó yẹ káwa náà lè máa ṣe bí àwọn ancestor wa yẹn, ká ní agbára. That's why I sọ pé títí di kó tó di pé ìgbà tí ojú wa wá fọ́ finally, táwọn Pentecostal dé, ìgbà yẹn ni a lose ancestral power wa yẹn. Ó yẹ ká sì ní, ká sì lè nílò agbára yẹn, but a venerate wọn mọ́, òun ló jẹ́ kí energy yẹn lọ. A ò venerate wọn mọ́ ló jẹ́ kí energy yẹn lọ, tó dẹ̀ jẹ́ pé tí a bá tún padà bẹ̀rẹ̀ sí venerate wọn, gbogbo energy yẹn máa padà. So àwọn tí wọ́n wá kọ́ wá colonize wa, tí wọ́n change ọpọlọ wa, wọ́n mọ reason tó fi ṣe bẹ́ẹ̀ náà. Purpose ni pé wọ́n fẹ́ ká weak ni náà. Tó wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọn ò bá wọn ò ní lè control wa, wọn ò ní lè control wa. Nǹkan tó ṣe ṣe, nǹkan tó ṣe nìyẹn. Lórí kán lè control wa náà ṣe ṣe nǹkan tó ṣe náà. Tó wọ́n bá ṣe bẹ́ẹ̀, báwọn náà ṣe fẹ́ control wa? Wọn ò ní lè control wa náà, wọn ò ní lè control wa. So a ní lágbára kọ̀ọ̀kan mọ́. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá àwọn òyìnbó ló ṣe mọ́tò, ṣèbá àwọn bàbá wa máa knock mọ́tò down? Ṣèbí ìgbà tó kílẹ̀kílẹ̀, àwọn bàbá máa ń ti, wọ́n máa ń ti mọ́tò kílẹ̀kílẹ̀ pa, wọ́n ti pa ní ilẹ̀ ilẹ̀ yìí, ní ilẹ̀ ilẹ̀ ilẹ̀, kó tó di pé ààrẹ Gani, Ọ̀túnba Gani Adams, kó tó di pé ó di apostle, torí mi ò mọ̀ bóyá mi ò mọ̀ ń sìn. Mo gbọ́ ìtàn yẹn gbà yẹn, ìgbà tí Gani Adams sì jẹ́ eruku gidi gan, kò tí ì jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ńgbà yẹn, tí àwọn ọlọ́pàá gbé armour tank wá, tí wọ́n ti mọ́tò yẹn pa, wọ́n ti pa. Ẹ lọ bèrè history yẹn. Ìgbà tí mi ò mọ apostle ń ṣe, mi ò mọ apostle level sẹ́wọ̀n kí táwọn bá ti di ọmọ Jésù, ó lè wá ní kó sọ gbogbo agbára ẹ̀, kó submit fún Jésù. But ìgbà tí Gani Adams sì jẹ́ ẹrú ikú, mo gbọ́ ìtàn yẹn, mo gbọ́. Ó ti ó mú ó ti mọ́tò, ó ti kinní pa, wọ́n á tì í pa ni. Ìgbà tí àgádágodo ni wọ́n á tì í pa, wọ́n á lock mọ́tò yẹn, kò ní ṣiṣẹ́ mọ́. So gbogbo kinní tí wọ́n invent lẹ́nìí, tí àwọn òyìnbó invent yẹn, torí pé Ògún tó jẹ́ tó mú irin wá sílé ayé, àwọn òyìnbó ògọ̀ tó fi pògún ní God of Iron náà. Ṣáwa la sògún ní God of Iron ni? Kò sí nǹkan tó ń jẹ́ òrìṣà irin nínú ìṣẹ̀ṣe wa náà. Kò sí nǹkan tó ń jẹ́ God of Iron. Ògún láká ayé, ọ̀ṣìn ìmọ̀lẹ̀ ni wọ́n ń pe Ògún. Àbẹ́rẹ́ ṣé èdè wa ni God of Iron? Àwọn òyìnbó dé, wọ́n ní Ṣàngó jẹ́ God of Thunder. Ẹ rò pé ó rí wọn ò pé ni ìgbà tó sọ bẹ́ẹ̀. Ṣe báwa la sọ pé làwa ní kẹ́ la beautify nǹkan tí wọ́n ní? Àwa la beautify nǹkan tí wọ́n, àwa ní nǹkan tá a ní òjò wa lójúmọ́ náà. So mo wá woman yẹn, mo fẹ́ pe woman yẹn. So kí ni mo ń tà láti sọ ni pé àwa ní nǹkan tá a ní òjò wa lójúmọ́ náà, àwa ní. So gbogbo kíní tí wọ́n ṣe lénìí, chemical weapon, gbogbo ẹ̀, àwọn baba ńlá wa ní brain yẹn, wọ́n á dẹ̀ knock ẹ̀ down. Wọ́n á fẹ́ tán, kò ní ṣiṣẹ́ mọ́. Wọ́n á knock ẹ̀ down, wọ́n á knock ẹ̀ down, kò ní ṣiṣẹ́. Òyìnbó dẹ̀ mọ̀. So ọ̀nà wo náà fi lè káńkà yín sọ̀rọ̀ pé táwọn bá ṣe chemical weapon, tó bá fẹ́ bá yín jà, ẹ̀ ná wọn, ẹ̀ knock kíní wọn down, ẹ̀ knock wọn down. So the best thing náà ni pé kọ́ indoctrinate yín pẹ̀lú Bible àti Quran, wípé tẹ́ bá tún ṣe gbogbo nǹkan báyìí o, iná ọjà lọ́mọ̀ lè máa lọ. Mo ń wo ṣóòkan, èèyàn kan sọ pé a kò ságbára lọ́wọ́ òyìnbó. Agbára wà lọ́wọ́ wọn ń sẹ́, má jẹ́ ká tanra wa mọ́. Wọ́n ní agbára. Tá a bá halẹ̀ ń sin afẹ́fìyà jẹra wa ni. Ta ló ní kinní nínú kinní wọn? Wọn agbára ti wà lọ́wọ́ wọn ń sìn. Bẹ́ẹ̀ ni wọ́n fi ọgbọ́n gbà á ni lọ́wọ́ wa, ṣùgbọ́n táwa náà bá padà díẹ̀díẹ̀, àtúwà padà, àtú powerful padà, ká padà sí technology, torí technologist làwọn baba ńlá wa. They were inventors, technologist ni wọ́n. Wọn ò ṣe kinní. Technologist làwọn baba ńlá títí wa, technologist ni wọ́n. Àwa la ń ṣẹ̀sìn. Hello.
Hello ma. Yes ma.
Yeah.
Ẹ kú ètò ma.
Yes o.
Ah, ẹ jọ, nǹkan kan ní òye mi tí mo fẹ́ béèrè.
Bẹ́ẹ̀ni.
Because wọ́n máa ń ní àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe pé wọ́n ń forí balẹ̀ fún igi, wọ́n ń forí balẹ̀ fún ọ̀pẹ. But ẹ mọ̀ pé àsìkò àjíǹde la wà yìí fún àwọn onígbàgbọ́. Àwọn náà máa ń gbé àgbélébùú káàkiri. Ní tẹ́ bá wo àwọn Anglican Church, wọ́n rí ère Mary mọ́bẹ̀ tó máa ń forí balẹ̀ fún. Ṣé èrèkèrè kọ́ làwọn náà yà fún ara wọn?
Kò yé mi náà o.
Níbo ló wà nínú Bible wípé cross ò kán máa forí balẹ̀ fún, kán máa gbé káàkiri?
Níbo náà ti rí fọ́tò Mary tí wọ́n forí balẹ̀ fún? Àárín yẹn ò yé mi mà.
Ṣé tẹ́ ẹ rí, ìyá mi, ṣe rí Bible yẹn wà confused. There is a lot of confusion in the Bible. Number one, tẹ́ bá ka Genesis 20, nígbà tó nínú Ten Commandment, ó ní kó má ṣe ya èrèkére. Nígbà tó di Genesis 25, nígbà tó di Genesis 25, Genesis 25, Yahweh ó sọ fún Mósè pé ó ní kó ṣe ère kérúbù méjì. Ìyá mi ló ń jẹ́ kérúbù. Kérúbù is ìyá mi in ìyá mi, àwọn ìyá òun ni wọ́n ń pè ní kerubim ní Greek. Tọ́tọ́ ló ń kọrin kèrúbù ẹ̀yọ, ìyá mi ẹ̀yọ, nǹkan kò sí kèrúbù kankan ẹ̀, kèrúbù ẹ̀yọ. Seraphim is òṣùmàrè ló ń jẹ́ seraphim. Wọ́n tún máa ń pè ní serapist. Ìró dúdú lórí seraph, orúkọ serapist ni òṣùmàrè ló ń jẹ́ bẹ́ẹ̀. So léde tiwa kò sí nǹkan tó, but táwọn òyìnbó wà kẹ́kẹ́ mọ̀ tún mọ èdè yẹn tó fẹ́ bá yé yín jẹ́, wọn ní fún yín ní original meaning. Ẹ̀yin náà kọ̀ wà ìlú dead. Bí ọ̀rọ̀ tí bàbá wa ọba Ẹ̀dú sọ nínú group pé ìgbà nínú ọ̀sẹ̀ ìgbà tá à ń sọ̀rọ̀ Ògúndá méjì yẹn, tó sọ pé Ọ̀rúnmìlà sọ pé ẹni tí ò bá ti gbọ́ èdè àgbọ́yé wípé ó máa ń jẹ́ kí wọ́n sọnù. Mo ní sọ Ifá ti sọ kínní yìí tẹ́lẹ̀, bóyá kí n wá kínní yẹn gan, kí n play voice yẹn kí n tó kúrò nígbà tí wọ́n sọ pé àìgbọ́yé èdè Ifá, wọn kì í fá yẹn fún wa nínú group wípé ó máa ń jẹ́ kẹ́yàn, ó máa ń jẹ́ máa tiẹ̀ wá ń sì máa play ẹ̀ tí bàbá yín sọ̀rọ̀ tán. Ó máa ń jẹ́ kéèyàn ṣe kínní. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ò Yahweh ní 25 tó sọ pé kọ́ máa mọ ère, the same Yahweh ló ní kán fi gold kán fi ṣe kèrúbù méjì, àwọn ìyá méjì. Tẹ bá rí status wọn, status obìnrin ni wọn. Ẹ lọ wo archaeology evidence. Tẹ bá fẹ́ wọ temple, kán gbé ìyá mi sí apá ọ̀tún, kán gbé ìyá mi sápá òsì. The same Yahweh tó ní kán má ya ère, ẹ ti rí pé confusion wà ń bẹ̀. The same Yahweh tó ní kán má ṣe ère, ìgbà tán láwọn ọmọ Israel ṣe Yahweh, tí Yahweh rán ejò sí wọn kó máa ṣọ́ wọn, the same Yahweh ló ní kán lọ ṣe copper serpent, òṣùmàrè oní copper, kán hang ẹ̀ sára cross, kí gbogbo wọn, ẹni tí wọ́n bá ti tí ejò bá ti ṣán, kó wo, tó bá ti wo copper serpent yẹn, tó bá ti wo copper yẹn, ṣé kìí ṣèrè nìyẹn ni? Tó bá ti wo ère yẹn báyìí, ara ẹ̀ á máa yá. Mo rántí ta ló kọrin yẹn: "Wò ó kí ó rí e, wò ó kí ó rí e, àkàn Jésù mọ́gi, ẹni bá wo yòye, wò ó kí ó rí e. Bá ṣe gbẹ́jọ sókè láàgìjú, bẹ́ẹ̀ la kan Jésù sórí igi, pẹ́nikẹ́ni tó bá wò yòye, wò ó, wò ó." Wípé so mọ́ ṣe gbé ejò sókè, ẹni tó bá ti wo ejò yẹn, tó bá ti yè, pé bẹ́ẹ̀ náà nìkan wọ́n ní symbol tí nǹkan tí Jésù represent náà nìyẹn. Ẹni tó bá ti wo Jésù lórí igi báyìí yóò yè ni. So ejò yẹn náà, orí cross náà fi sí ní ayé àtijọ́. So ẹ̀dẹ̀ ní kì í ṣe òrìṣà nìyẹn, kì í ṣe òrìṣà nìyẹn, kì í ṣe òrìṣà. The same Yahweh tó dẹ̀ ní kọ́ máa ṣe ère òun náà. So ẹ rí pé confusion ni Yahweh.
Gẹ́gẹ́ bí àfikún mà, ní Houston, Texas níbí báyìí lèmi gbé. Tí ẹ bá wọ ṣọ́ọ̀bù àwọn Chinese, ẹ máa rí kinní ère wọn bíi bàbá bẹ́ẹ̀bẹ̀ yellow kékeré báyìí tó máa jókòó, tó máa fi apple, tó máa bu omi, tó máa fòróró sí, tó máa tanná síwájú ẹ̀. Kò sí ṣọ́ọ̀bù Chinese tẹ́ máa wọ̀ tí ẹ̀ ní rí kinní yẹn. Tó mo wá wò pé tó yẹ pé ọmọ Nàìjà kan ló rọra ṣe ìpèsè kékeré sẹ́gbẹ̀ẹ́ nínú ṣọ́ọ̀bù ẹ̀ tó ń ta epo sí i, kódà kò sẹ́ni tó máa wọbẹ̀. Wọ́n ní à ológun ni o, ẹ má débẹ̀ o, ológun ni o, ẹ má débẹ̀ o. Kò dẹ̀ sí ṣọ́ọ̀bù Chinese, ọmọ Nàìjíríà dẹ̀ ń lọ bẹ̀, wọ́n lọ rajà.
Àbí o?
Wọ́n dẹ̀ complain pé òrìṣà náà ń ṣe, torí àwọn ò ní bá yín ṣe Christian, wọn dẹ̀ ní bá yín ṣe Muslim. Òrìṣà wọn yẹn kò sí. Kódà kí ṣọ́ọ̀bù yẹn rí kókó ló báyìí, wọ́n máa gbé nǹkan tó ń bọ sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n máa gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí. So wá tó wá jẹ́ pé àwa la máa ń condemn nǹkan tá a ní.
Ẹ torí pé wọ́n ti brainwash wa náà ni.
Ah.
Torí pé wọ́n brainwash wa náà ni. So ẹ ní pé kì í ṣe bóun ní òun ni mo fi hàn wọ́n yìí, serpent on the cross, kì í ṣe òrìṣà lélẹ̀, kì í ṣe òrìṣà. The same Yahweh tó ní kó máa mọ ère, òun náà ló tún ní kó lọ ṣe serpent sára cross, wípé so ẹni tó bá ti wò ó yóò yè. Òun ní náà ṣe bóun ní ṣe bí òun ní àwọn ancient kìíní tọ́nà fi bọ tọ́nà fi Christian nílò àwọn Christian ancient kìíní, àwọn Christian lélẹ́yìí náà. Ṣèbí ancient kìíní àwọn Christian, mo kàn máa ń wo Christian irọ́ tọ́nà ń ṣe ń lè Ṣèbí iṣẹ́ kínní àwọn Christian, irọ́ wo lẹ́ ń ṣe? Christian tí ò believe nínú ìpìlẹ̀, àbí irọ́ tí àwọn èèyàn yín tó kàn ń para wọn, tó ń tanra wọn jẹ? Ṣe bó òun ní ṣèbí Jésù lélẹ̀ kò tó ń ṣe bí ejò, ancient kìíní ẹ̀ lélẹ̀ tó wà ní Vatican, òjòlá ẹlẹ́ẹ̀lẹ́ ṣòrìṣà. Ṣèbá àwọn èèyàn wa kàn bá ń tanra wọn jẹ? Ṣé rí ìgbà tó ń mú Christianity dé, àwọn èèyàn wa ló sọ wọ́n fẹ́ẹ́ sọ́dọ̀ Bàtálá mọ́ wa lọ́wọ́. Àwọn èèyàn wa ló ń deceive ara wọn náà. Ìgbà táwa gan wá go deep la rí pé Christianity yàtọ̀ sí gbogbo nǹkan táwa gan rò pa kọ́ pé it was. Christianity is totally different from what this is. Serapis Christus ó ní náà, Serapis ní náà. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ṣọ́ọ̀ṣì ẹni èrò dídùn lórí Serapis Christus ní náà, orí dídùn ní àwọn ẹ̀ẹ́dẹ̀ orí tó dùn jù lọ́dún.
Parọ́ fún wa jẹ.
Ẹ wọn bọ̀ tí wọn mọ̀ tí wọn tẹ mọ̀ tí wọn Serapis yẹn gan, wọn mọ̀ kó Ṣùmàrè ló ń jẹ́ bẹ́ẹ̀. They don't even know.
Àwọn èèyàn wa gan, wọ́n ti tún wá gbé Christianity ní yànà ọ̀tọ̀. Àwọn èèyàn wa Nàìjíríà, tẹ bá wọ ṣọ́ọ̀ṣì míì bá dáì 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 dáì, wọ́n á dẹ̀ ní kẹ́ gbàwé àfi tẹ bá kú sórí ẹ̀. Wọ́n ti gbé ní yànà ọ̀tọ̀ pátápátá, bóyìnbó gan ṣe gbé fún wọn.
Àwọn èèyàn wa gan ti wá sọ, wọ́n ti bá wọ́n tẹ̀ ti wá sọ ọ́ di nǹkan míì.
Wọ́n ti gbá ju àwọn tó ní ẹ̀sìn gan lọ.
Àwọn èèyàn wa gan, wọ́n embarrass òyìnbó gan. Seraphic Christus.
Tẹ́lómi bá rí lẹ́sẹ̀ fá lọ́wọ́ yín báyìí, wọ́n á máa wò yín bíi pé, "Ah, ẹ má sún mọ́ o, ológun ni o."
Zeus. Àwọn dẹ̀ lè fi rosary sọ́rùn.
Ẹ ti gẹ̀ẹ́tì.
Àwọn lè wọ rosary, ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ títí yín yẹn, ẹ̀ṣẹ̀ tẹ́ni tó bá wọ̀ báyìí, ó máa lọ, ó máa jóná ni.
Wọ́n lè gbé cross sọ́rùn.
Wọ́n lè gbé tẹ̀síbíù dání, tẹ̀síbíù tó yẹ àti rosary tó yẹ pé 14th century nìyẹn ṣẹ̀ṣẹ̀ dé. Ànábì mọ́mọ́ gan ò lo rosary, kò bá gbogbo ẹ̀yẹ, kò bá Jésù láyé. Ànábì mọ́mọ́ ò lo rosary, so nǹkan 14th century ló dé, but ìyẹn ó jọ wọ́n lójú ju. Ah, mental control dá o, mental control, mental control. Ẹ ṣé, ìyá mi.
Yes ma, mo dúpẹ́ mà. Máa pè yín lẹ́yìn ètò mà.
Ok.
Yes ma.
Téèyàn bá ṣe research, ẹ rí pé ẹ̀sìn kí gbogbo kíní yẹn yàtọ̀. Gbogbo nǹkan tá a kọ́ ní church, ó yàtọ̀ sí ria. Mo fẹ́ràn sọ́kà àwọn èèyàn wa ló tanra wọn jẹ. Adé tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan yẹn, adé tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀dọ̀ wa báyìí náà ti copy adé yẹn. Adé tí báyìí tí ọ̀nkú yẹn pè lẹ́ẹ̀kan, ọ̀dọ̀ wa báyìí náà ti copy ẹ̀. Mo fẹ́ fi hàn yín ni o, mo fẹ́ fi hàn yín ni o. Adé yìí báyìí, ọ̀dọ̀ wa ni wọ́n ti mú adé yìí lọ. Ọ̀dọ̀ wa lélẹ́yìí ti lọ. Ṣe rí báyìí? Adé títí wa ní. Ṣe rí ní ayé ìgbà yẹn táwọn ò tí ì ní nǹkan kan, adé títí wa ní. Ìgbà tí àwọn wá copy ẹ̀, àwọn ṣe wọ́n fi diamond sí. Ṣe rí báyìí? Ọ̀dọ̀ wa àwọn fìlà dẹ̀ náà ń dé tẹ́lẹ̀, bí nǹkan tí bàbá Ọmọtọ̀ṣọ́ sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀dọ̀ wa ni. So òun la ṣe collage ẹ̀. Ṣe rí báyìí? Ọ̀dọ̀ wa náà ti copy ẹ̀, adé yẹn. So adé yẹn kẹ̀rẹ́, a link ẹ̀ báyìí, a link ẹ̀ mọ́ Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn ni òun ní, Ọ̀rànmíyàn ni. So àwọn bàbá yín tẹ ní pé news non-entity ni wọ́n ní o. Àwọn non-entity bàbá yẹn tí ò jọ yín lójúmọ́ yẹn, àwọn tó copy àwọn bàbá yín, àwọn ló wá jọ yín lójú. Àwọn bàbá yẹn, wọn ò ní ìtumọ̀ sí yín mọ́. Àwọn bàbá yẹn wá di ẹni tẹ́ máa fi ta yín tẹ́ pé àwọn lè máa bú. Àwọn bàbá yẹn ò jọ yín lójú, wọn ò ní ìtumọ̀ sí yín. Òun ní Ọ̀rànmíyàn ní. Ó wà ní British Museum. Ọ̀rànmíyàn ní, Ọ̀rànmíyàn ní adé yẹn ní Ọ̀rànmíyàn ní. Brass ní o, kóyìnbó tó wá. Brass ní kóyìnbó tó wá. Ìgbà tí historical narration ni bó Ọ̀rànmíyàn ṣe yọ sí, bó ṣe yọ sí Benin, historical narration. So ó wà ní British Museum, ó wà ní British Museum. So wọ́n 419 wa ni cross. Kí ni cross? Ìran wa ti ń ṣe ibi cross ní lórí ọba, àbí ń ṣe ebi kọ́lẹ̀ rí lórí kíní wa ẹ ìdà, àbí àwọn bàbá tẹ sọ pé non-entity ni wọ́n, àwọn non-entity, àbí cross kọ́ lórí adé Ọ̀rànmíyàn? Ṣe bóun ni òun ni queen, ṣe bóun ni adé tí queen dé ń sìn, tó lè yẹ pé àga ọba Benin, bóyá Ọ̀rànmíyàn gan ló làga tí wọ́n lọ jí gbé, ṣe bóun ni ọba England ń gbé dé tó fi ń pàṣẹ fún gbogbo ayé. So gbọ̀tà àwọn bàbá yẹn, Wọn ò jọ yín lójú torí wọ́n ti brainwash yín, wọ́n ti brainwash yín. Àwọn bàbá yẹn ò ní ìtumọ̀ sí yín mọ́, wọ́n brainwash yín. So lẹ́yìn yẹn, lẹ́yìn ìgbà yẹn ni wọ́n wá ń dé adé. Bàbá tí wọ́n wá dé adé, àwọn náà wá lọ, wọ́n wá kó diamond wá, wọ́n wá lọ ṣerú adé yẹn, wọ́n wá ṣerú adé yẹn, wọ́n wá ń dé. So lẹ́yìn báyìí, tó máa sọ pé adé tó powerful lẹ́yìn báyìí, adé àríwá gan ò jọ yín lójú. So àwọn bàbá wọn kẹrẹ bíi 500 years ago, wọn ò dé adé. Mo ṣe show yẹn, mo show ẹ̀, mo show ẹ̀, mo lọ sí historical site wọn, 2,000 years of their history, kò sí adé lórí wọn. But àwa lè ní, àwa la wá ń sọ pé àwa la wá di kinní tí kinní ò jọ wá lójú mọ́. Mo fẹ́ wá sọ fún pé nǹkan tó ń pè ní kérúbù lélẹ̀, kérúbì lélẹ̀, kérúbù, nǹkan tó ń jẹ́ kérúbì ní, kérúbì ní, kérúbù and séráfù, symbol àwọn ìyá ni, àbí kì í ṣe symbol àwọn ìyá mi ni? Nǹkan tó ń jẹ́ kérúbì ní, kérúbù ẹ̀yọ, séráfù ẹ̀yọ, àfi ìpínlẹ̀ ṣe, àbí kì í ṣe pé ẹ̀rí pé gold ní báyìí, wọ́n máa ní kán gbé sí ọ̀nà méjì, kì í ṣèrè nìyẹn o. Àfi ìpìlẹ̀ lélẹ̀, ó wà nínú Exodus 25 o, lórí òtítọ́, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Ẹ̀dẹ̀ sọ pé kì í ṣe òrìṣà, òrìṣà nígbà tẹ́mi gan get gbogbo òótọ́ ẹ̀ ló sọ pé kí ni mo fẹ́ máa waste time ara mi tí màá máa pe àwọn baba ńlá mi ní kinní, tí màá dẹ̀ máa pọ́n bàbá oníbàbá lé wípé gbogbo kinní gan scam ni, gbogbo ẹ̀ scam ni. Mo bí mo ṣe collage òun ní tẹ bá rí lẹ́niwẹ̀, èmi ni mo ṣe. Júù nìyẹn, àwa nìyẹn, Júù nìyẹn, rábàá àwọn èèyàn wa nìyẹn. Ṣùgbọ́n táwọn Júù yẹn báyìí, mímọ́ ni tiwọn, ṣàkì mímọ́ làwọn Júù fi sára, ṣàkì mímọ́ ni. Ìdí nìyẹn táwọn èèyàn wa fi máa lọ sí Israel, tí wọ́n á lọ ra ṣàkì, ṣàkì àwọn Júù, wọ́n wá lọ ra ìhó bẹ̀ àti ìhó mímọ́. Wọ́n wá ní báwọn ṣe na ìhó mímọ́ yẹn wípé káwọn èèyàn kí wọ́n ṣe na ìhó mímọ́ yẹn, wọ́n á ní káwọn èèyàn kí wọ́n nawọ́ sí ìhó mímọ́ fún kó fi gbàgbára. Ah, thank you, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ṣé ẹ rí báyìí? Ẹ wò ó, ìgbà tí wọ́n wá sọ́dọ̀ wa náà mélè yìí o. Ògún tí wọ́n gbé lọ láti Benin ni o, tí wọ́n gbé láti Benin, Ògún. Ìgbà tí wọ́n wá sọ́dọ̀ wa ni o, Ògún copper ni wọ́n fi ṣe gbogbo ẹ̀ o, tí wọ́n gbé láti Benin lélẹ̀ ní Benin. Ẹ̀hẹ̀n. So ìgbà tí wọ́n lọ́dọ̀ wọn, wọ́n lọ invent Holy Michael. Wọ́n wá sọ́dọ̀ yín, wọ́n wá copy. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ṣọ́ọ̀ṣẹ́ ní kólí Michael kó wá ló dà, bàbá wa ló dà rẹ̀, Holy Michael kó wá. Àtìgbà tó ti ń tẹ́tí kó ló dà, kó lo ẹnì dà. Ṣùgbọ́n ẹ lọ sunkún mọ́ Ògún pé kó wá ló dà, bí wá kò ní ló dà. Ẹ jẹ́ kí gbogbo wa yarí pé Ògún ò wá ló dà. Bí gbogbo wàhálà ṣe bá wá ń sí, kí gbogbo wa pe Ṣàngó, kí gbogbo wa pe Ṣàngó, ṣẹlẹ̀ ayé ò ní dàrú. Sí Ògún tó ń gbé lọ láti kínní, tó ń gbé lọ láti Benin, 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 Benin ni wọ́n ti gbé lọ. Òyìnbó lẹ́yìn náà làwọn náà wá ṣe Holy Michael jáde fún yín. Wọ́n ṣe Holy Michael jáde fún yín. Ṣùgbọ́n Ògún, ẹni tó bá lọ sí ọ̀dọ̀ Ògún báyìí, idol. Ṣùgbọ́n ẹni tó bá pe Michael pé kó wá jà fún òun, àbí Mikalu nínú Alukuran, òun mi sọ pé Ògún ni Michael o, copy ni mò ń sọ o, copyright. So ẹni tó bá pe Ògún báyìí, àlùjọ́nà ló ń lọ. Ògún dé fìlà, ó máa lọ sí iná ọjọ́ náà mọ̀ ni o. Ṣùgbọ́n ẹni tó bá pe Michael, tó bá sọ pé Michael mi mímọ́ mímọ́ wá ló dá o lórí ogun, Michael mi mímọ́ mímọ́ wá ló dá, Michael bá wa ṣẹ́gun Lucifer. Mo sọ pé mi ò tẹ̀ mọ̀ Lucifer rí. Lucifer ò kí ń ṣọ̀tá mi, mi ò tiẹ̀ ní ọ̀tá tó ń jẹ́ Satan anyway. Àwọn òyìnbó ló invent Satan. Mo fẹ́ wá kínní, mo ń stroll ni mo fẹ́ wá ká wò pé wọ́n ṣọ́ wa, wọ́n ṣọ́ wa serve, àwa náà dẹ̀ ṣọ́ra wa serve. Ìjọ́ wo la fẹ́ ṣèyẹn dà? Àwa wọ́n tàn wá jẹ, àwa náà dẹ̀ ṣe ń tanra wa jẹ. Wọ́n tàn wá, ṣé tó bá tàn wá, ṣé yẹ káwa náà sì máa tanra wa ni? Kò yẹ ká máa tanra wa mọ́ náà, kò yẹ ká máa tanra wa mọ́. Àwa la máa save ara wa, kò sí èèyàn kan tó fẹ́ wá save wa, àwa la máa save ara wa.
We are saving, àwa la máa save ara wa. Yes, ọ̀run àpáàdì tán ti pèsè fún wa yẹn, ká kúkú lọ bẹ̀. So ká wà láyé ìsìn, kíyà jẹ wá, kán pa wá, kán gbáyé wa jẹ́, tán á fi ọ̀run àpáàdì threaten wa. Wọ́n fi ọ̀run àpáàdì, wọ́n fi threaten wa. Mo ń wá kinní ni, mi ò rí. Mo fẹ́ wá sword yẹn ni, bóyá ó lè ti wà mí tó jìnnà. Mo fẹ́ wá ní family mi. Gold, pure gold ni. Tó bá ń ṣọdún ìlú náà máa ń gbé jáde. Wọ́n ti ń ṣọdún ìgbàlè nìkan náà máa ń gbé jáde nílùú mi. Gold ni, pure gold ni. Òyìnbó kọ́ ló ṣe, àwọn baba ńlá wa ló ṣe. Technology àwọn baba ńlá wa, gbogbo technology tá à ń jẹ́ ìsìn, àwọn ẹrú ló ṣe náà. Àwọn ẹrú tán kó lọ sí Amẹ́ríkà ló ṣe. Ṣe Amẹ́ríkà ní gbogbo technology ayé ìsìn ti wá. Àwọn ancestor wọ̀nyẹn kò jọ wá lójúmọ́. Àwọn tó yẹ pé gan nínú tradition wa tí mo wá lọ sínú tradition wa, mo rí pé gbogbo àwọn tá a sọ di hero gan nínú ìṣẹ̀ṣe wa gan, wọn ò tó Ọ̀rúnmìlà, wọn ò tó. So àwọn Ọ̀rúnmìlà, they also worship Olódùmarè. Why tí àwọn Christian ṣe lọ ń worship Olúwo tó sọ pé ta ni Ṣàngó bọ? Ṣèbó Olúwo gan kọrin fún Jésù ní kinní ẹ̀? Ìbò kọrin fún Jésù àbí kò kọrin fún? So ìgbà tí Jésù wà láyé, ta ni Jésù bọ̀? Jésù gan ọmọ ayé, ọmọ ayé ni nà, ọmọ ayé gidi. Jésù Christian yàtọ̀ sí Jésù táwọn Júù mọ̀. Since here I been telling my people to watch our program. Ẹ ṣé ìyá mi. Ẹ jẹ́ kí n ka kíní comment, mo ti fẹ́ parí báyìí. Musa wo ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, kì í ṣe mí o, not me. Fádèrè Adéníyẹ, jẹ́ kí n ka, mo fẹ́ ka comment yìí. Mo ń bọ̀ ná. In the world of the sea, the barbarians totally converted the ọmọlúwàbí to be barbarians. Bẹ́ẹ̀ ni bàbá mi. Mental colonization. Àyìnfà ogun, Àyìnlá ogun. Ẹ ṣé Prince Lateef Délé Àtóyèbí, ẹ ṣé o. Mi ò tiẹ̀ rí kíní yìí kà dáadáa o. Àwọn ECWA ló kọ orin. Culture is different to submission to yourself. When you submit to yourself, you submit to creator because you are a self-creator. Yes o, it's different to submission. You submit yourself to. Kò sí nínú tradition wa pé ká fi àwọn baba ńlá wa ṣe Lord and Saviour. Uthman, ẹ ṣé. Kò sínú tradition wa pé ká fi baba ńlá wa ṣe Lord àbí pé bóyá wọ́n rà wá nínú kinní. The only thing is that nǹkan tí Ifá sọ fún wa ni pé bá ṣe gbọ́ àkọsílẹ̀ ti wà tán dẹ̀ ti kí Ifá yẹn fún wa ni pé Ọ̀rúnmìlà ti sọ yí pé kò pé tá a bá sọnù, Ọ̀rúnmìlà máa padà pè wá padà. Ifá máa pè wá padà. Iṣẹ́ tọ́lọ́run fún Ọ̀rúnmìlà nìyẹn. No matter how we get lost, when we are lost, Ọ̀rúnmìlà will come back for us. Ìyẹn ni nǹkan tó wà ń bẹ̀. Tá a bá sọnù, Ọ̀rúnmìlà á padà wá láti wá gbà wá. Ìyẹn ni the only thing. Tá a bá lọ, bá wọgbó lọ, so because tá a bá ka Ifá, nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ìṣẹ̀lẹ̀ sáwọn ancestor wa dáadáa. Ìyá dẹ̀ tún jẹ wọ́n, Ọ̀rúnmìlà tún wá wọn rí padà. So ìtàzìn wo onífá ṣe sọ pé tẹni ẹlẹ́nu kì í wù wá, pé wọn abínibí ò kì í máa ń wù wá, pé tẹni ẹlẹ́ni nìkan òun ló máa ń ká wa lára, pé wọ́n dífá fún ìwọ̀ ọ̀dẹ̀rẹ̀ tó ń ṣe aláàbárìn ẹja. Ṣe mọ̀ pé tó bá jẹ́ pé ìwọ̀ ò ní di alábàárìn, ká ní pé kì í ṣe pé ìwádìí ìwọ́ di alábàárìn ẹja, torí pé ìwọ̀ ó dẹ̀ pé voice yẹn ni mo fẹ́ play ẹ̀.
Àbọ̀rú àbọ̀yè ìyá mi.
Dẹ̀ pé mo fẹ́ Ó dẹ̀ pé mo fẹ́ ó dẹ̀ pé voice yẹn lélẹ̀.
Kú iṣẹ́ rú. Àdúrà wa gbà, ojú òní tiwa. Iṣẹ́ ọlà tán rán Ògúndábèdé yàtọ̀ sí àwọn àlùjọ̀nú tó lọ ń gbowó báǹkì wá o. Gbé wá náà ń pè yẹn o, àwọn tó ń ṣe gbé wá nìyẹn. Àwọn yẹn dẹ̀ máa ní repercussion. Kò ń ṣe ti Ògúndábèdé nìyẹn. Kò ń ṣògúndábèdé nìkan ni odù téèyàn máa ń lò.
Ó ní ìbéèrè tó bá wá o.
Pé bóyá èèyàn rán níṣẹ́ ọlá, pé bóyá èèyàn rán níṣẹ́ ọlá bí àwúre, pé iṣẹ́ téèyàn ń ṣe àbí business téèyàn ń ṣe o, kó bàa lè gòkè sí, kó bàa lè réyàn àwọn èèyàn gidi. Kò ń ṣe bóyá òun nìkan ni odù.
Pọ̀ lóríṣiríṣi, ó depend lé eléyìí tí kálukú bá mọ̀. But due to pé Ògúndábèdé yẹn common, ó jẹ́ odù táwọn èèyàn sábà máa ń fi ń ṣe àwúre pé téèyàn bá lò ó, pé kí àwọn èèyàn tó tún jẹ́ èèyàn gidi kán máa wá báyàn máa dòwò pọ̀ ṣe, kán máa báyàn wá máa nájà. Èèyàn ló máa máa wá tá a máa ṣiṣẹ́ lọ́wọ́ ẹni yẹn, tá a máa bá nájà ẹ̀. So kò ń ṣe pé bóyá àlùjọ̀nú Ògúndábèdé bí àlùjọ̀nú ẹ̀ là lọ gbowó ní báǹkì wa o. Rárá o, pé wá náà ń pè yẹn o, ìyẹn yàtọ̀ sí pé èèyàn ṣe fá o, pé èèyàn ṣe àkànṣe fá o. Àwọn tó ń ṣe gbé wá náà ní àlùjọ̀nú wá ń gbowó fún. So gbogbo èèyàn, mi rò pé ó tọ́nà rẹpẹtẹ, torí kò sírú àwọn nǹkan báyìí tí ò ní padà ní èsì tó máa èsì burúkú, máa padà ní èsì burúkú. Bọ̀ pé kéèyàn ṣe ọṣẹ Ògúndábèdé, ọṣẹ Ifá, ewé Ifá náà máa fi ṣe ẹ̀. So àbí eléyìí
Ṣé kì í ṣe voice yẹn lélẹ́yìí ni?
So pé kí iṣẹ́ téèyàn ṣe ó bá tún lè gbẹ̀rú sí láti pé kí ó bá tún lè rọ́nà lọ sí, káwọn èèyàn kó tún lè mọ̀yàn, àwọn èèyàn tó máa wá ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ máa jáwọ́ èèyàn gidi. So bí èèyàn ṣe jẹ́ nìyẹn. Ìbéèrè kejì nípa pé ikọ̀ Elédùmarè ní olè. Mi ò mọ ibi tí ikọ̀ Elédùmarè ti ń jalè o. Ó ti fọ́lé o yẹn, mi mọrú yẹn o. So ìdí tí babaláwo fi ń jalè, mo ti sọ nínú second voice note mi yẹn tí bàbá mi yẹn béèrè, táwọn fi ń jalè, àwọn táwọn fi ń mú olè. Bóyá kìíní ẹ mọ̀, babaláwo lè dáfá lóòótọ́ kó kí.
Ok, kì í ṣe lẹ́yìn, kì í ṣe.
Ṣùgbọ́n kéèyàn náà ro ọpọlọ ẹ̀ wò, tẹ́ni ẹ bá jẹ́ni tó.
Kì í ṣe òun lélẹ̀, kì í ṣe voice yẹn lélẹ̀. Voice tí mo fẹ́ play, mi ò mọ ibi tó wà ń sìn. Voice yẹn, wọ́n sọ pé Ọ̀rúnmìlà ní ẹni tí kò bá gbọ́ èdè àgbọ́ ìgbọ́tán, wípé ó máa ń jẹ́ kéèyàn sọ kàtàkàtà. Ó dà ìpò òun lélẹ̀.
Lọ rèé sọ̀rọ̀ kan tálẹ́tálẹ́, wọ́n ní kó lọ́ọ́ bá wọn kára lẹ̀ bọ́ ní kó wá ṣe wọ́n bá yàn dáfà pé ká. So babaláwo òun múlẹ̀ o, èmi òun múlẹ̀, mi bá yàn dáfà pé ká múlẹ̀ múlẹ̀. Yàtọ̀ sí pé tó bá jẹ́ pé bóyá ó wá lágbára jù kán ṣe nǹkan káṣírí ẹni yẹn tú bọ̀ pé kí n máa sọ pé lágbẹ́já báyìí ló mi bá yàn ṣerú ẹ̀, torí ó máa ń kó rádàrà, ó máa ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́ yíyàn lára ni tó bá ń déwájú. Ìyẹn ìkan. Ẹ béèrè tẹ́tú béèrè pé iṣẹ́ tó Ògúndábèdé lè ṣe, iṣẹ́ tó Ògúndábèdé lè ṣe pọ̀ dáadáa. Ó lè ó pọ̀. Ògúndábèdé ń ṣàwò, Ògúndábèdé òun ṣe babaláwo dáadáa. Gbangírẹ̀lẹ̀ táwọn ṣe adébá fún ọlọ́ba ọlọ́jọ́ tẹ́ lọ rèé sọ̀rọ̀ kan tálẹ́tálẹ́, wọ́n ní kọ́ lọ́ba ń kára lẹ̀ bọ́ ní kó wá ṣe. Ọlọ́ba ń kábọ̀ múra, ọlọ́ba ń rúbọ ṣe é ṣe bá fún ọjọ́ náà ní gbogbo nǹkan tí ọlọ́ba ń béèrè fún, tí gbogbo ọtọ́ ọlọ́ba ń rọ̀ ọjọ́ náà ní gbogbo ẹ̀ ṣe ijó ló ń yayọ̀ ló ń yọ̀ ń yà wá wó yin fá ifá yin Elédùmarè. Ń ṣe ta ó máa ṣẹ́ o, gbáǹgìrì ẹlẹ́ ta ó ṣẹ́ o, gbáǹgìrì ẹlẹ́ ta ó máa ṣẹ́, gbáǹgìrì ẹlẹ́ ta ó ṣẹ́ o, gbáǹgìrì ẹlẹ́. Ó lọ́mọ kan tí abínúgbà ẹ̀ jẹ́ àmọ̀lápè ní ta ó ṣẹ́. Ibi tí bá ti ń ṣe awo, ibi tí Ògúndábèdé ti ń ṣàwo nìyẹn. Awo ó ń ṣe àwo ń bẹ̀ tó wá máa ṣe babaláwo. Ògúndábèdé tún ń ṣàgbẹ̀dẹ, iṣẹ́ anything tó bá jọmọ́ṣẹ́ irin, metal work, either blacksmith or metal work, àwọn iṣẹ́ tó bá jọmọ́ṣẹ́ irin, iṣẹ́ kan ran nǹkan àbí kan ta irin àbí kan ṣe anything báyẹn, àwọn iṣẹ́ Ògúndábèdé nìyẹn. Bí Ifá ṣe sọ nìyẹn. Ọ̀rúnmìlà ní ìrọ́gbù mu ní ẹ̀dàgbú, ó ní ìrọ́gbù ẹ̀dà, ó ní ìrọ́gbù ẹ̀dàgbú, ó ní adébáfún alágbẹ̀dẹ, èyí tí ó ní àgbẹ̀dẹ tó fi ògùdù lọ́sàn-án ló ní kán wá wo ìdí òun. Adífá fún alágbẹ̀dẹ èyí tó ní ó kára lẹ̀ bọ́ ní kó wá ṣe, nítorí kó bàa lè dín ní gbogbo láyé. Alágbẹ̀dẹ kábọ̀ mọ́ra, alágbẹ̀dẹ rúbọ ṣe é ṣe. Ibi tí Ògúndábèdé, ibi tó ti ń ṣe iṣẹ́ àgbẹ̀dẹ nìyẹn.
Torí ọ̀hún kí ní Ògúndábèdé là ń ṣe ní ọ̀sẹ̀ yìí.
Ògúndábèdé tá ti ní pé kéèyàn kó lọ bọ Ògún gbẹ̀dẹ, dàtí Ògún tí wọ́n rí sínú àgbẹ̀dẹ.
Ẹ̀kọ́ Ògúndábèdé là ń kọ́ ní ọ̀sẹ̀ yìí. So wọ́n wá sọ ọ̀rọ̀ ibi tí Ifá ti sọ pé ẹni tí ò bá gbọ́ èdè, ó máa ń jẹ́ kéèyàn ṣe kátàkátà.
Iṣẹ́ ọ̀gá, iṣẹ́ àgbẹ̀, ó ń ṣe iṣẹ́ àgbẹ̀ dáadáa tó máa là ń bẹ̀. Ara àwọn ibi tí Ìfà náà ti wá nìyẹn, ara ibi tí Ògúndábèdé náà ti ń rí Ìfà nìyẹn, ibi tí ó ti rí Ìfà nìyẹn, tó dẹ̀ tó bá dẹ̀ rí Ìfà yẹn, kò ń finú hàn ọ̀rẹ́.
Kọ́rẹ̀ má padà lọ, kọ́rẹ̀ má bàa padà lọ ṣe àkóbá fún, kó má bàa dàbí pé wọ́n máa gba ìfàtórí yẹn, pé wọ́n máa fẹ́ fi ọwọ́ agbára.
Mi ò get ọ̀rọ̀ yẹn jọ.
Ibẹ̀ ni wọ́n ti ń rúbọ ńbẹ̀, tó ti ní ọ̀pọ̀lọpọ̀ owó tó fi ń rúbọ, tó dẹ̀ ń fi ọlọ́ba tó
Mi ò get kinní yẹn.
Tó bá lóun máa ṣe ènì ní.
Mi ò get kinní yẹn torí pé mi ò plan fún kinní yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọ̀sán yìí kó bá lè pa ẹni òun borí. So bẹ́ẹ̀ ni ó ń ṣiṣẹ́ àgbẹ̀ dáadáa, ó dẹ̀ ń ṣiṣẹ́ iṣẹ́ irin, anything tó bá
Mi ò get ẹ̀, mo fẹ́ wò ó.
Ṣe àbọ̀rú àbọ̀yè bàbá, iṣẹ́ gan fún bẹ́ẹ̀ ṣe bá mi tan ìmọ́lẹ̀ sí pé ìdí tí babaláwo ò ṣe múlẹ̀ torí system tó wà nílẹ̀. Torí ẹnìyẹn sọ pé ó ní babaláwo kì í múlẹ̀, ó ní bọ̀ tó bá jáwọ́ olóògùn, ó ní wọ́n lè múlẹ̀, babaláwo ò ní múlẹ̀ láéláé, wípé torí pé ikọ̀ èrò Olódùmarè ló lè pé torí bẹ́ẹ̀.
Bàbá yẹn ní babaláwo kí wọ́n ní ẹ̀hẹ́n.
Bóyá kò dẹ̀ yé ni torí ọmọ kékeré babaláwo ni, bóyá kò yé onítọ̀hún ló ṣe sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. So babaláwo bá mú olè ń sìn, ìjọba á ní pé kó ṣòkú. Ifá ló sọ, but òótọ́ lọ̀rọ̀ yìí, òótọ́ lọ̀rọ̀ yìí. So that pé system on the ground, wọ́n lọ́rọ̀ kó òótọ́ ni ìwọ̀ tó máa tàn ní upside down.
Ẹ wo, mi ò rí word yẹn, mi ò rí word yẹn. Tó bá dijọ́ mi, mo lè play ẹ̀ jàre.
Òótọ́ lọ̀rọ̀ yìí.
Mo lè play ẹ̀ lọ́jọ́ mi, màá wá lọ́jọ́ mi, màá play ẹ̀. Wọ́n ní Ọ̀rúnmìlà ní ẹni tí àìgbọ́yé èdè máa jẹ́ kéèyàn sọ̀sọ̀kùsọ. Ẹni tí ò gbọ́ èdè yé, òun ló ń pe, òun ló ń ṣe sàrà tó lóun ò rúbọ. Ó ní sàrà lòun ṣe, òun fẹ́ràn sàrà tó pọ̀ gan, ṣùgbọ́n kò rúbọ. Kò ṣòrìṣà, ṣùgbọ́n ó ń lọ kí ìsòkúta. Kò ṣòrìṣà, kò ṣòrìṣà, ṣùgbọ́n ó fi. Mo sọ pé tí wọ́n fẹ́ ṣe program yẹn lẹ́ni pé màá wọ rosary, mi ì rántí mọ́. Kò ṣòrìṣà, ṣùgbọ́n ó wọ rosary, mi ì rántí. Ó gbé ère, ó ń so ère sọ́rùn káàkiri. Yahweh ní kó má ya ère kéré, ṣùgbọ́n the same Yahweh ló tún ní kó tún ṣe kerubim sí church. The same Yahweh òun ló ní kó tún ṣe ejò, kó hang ẹ̀ sí orí cross, pé ẹni tó bá ti wò ó yóò yè. Ah, bàbá mi, ọba bàbá tẹ́kùn òkun bọ̀ pátá tí wọ́n parí lẹ́dẹ́ báyìí tó ló ti rẹ̀ mí. Ó yẹ kẹ́ bá wa dá ṣètò ẹ ṣẹ̀ wọlé. Oh my goodness. Ah, ó yẹ kí n sọ fún yín gan kí n tó bẹ̀rẹ̀, ẹ má bínú. Ṣe àwọn èèyàn dẹ̀ ti ń pè wọlé látàárọ̀? Ẹ̀hẹ́n, kò fẹ́ Yahweh, kò like gbogbo nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n Yahweh copper serpent tó ní kán máa wo copper serpent, tó bá ti wò ó, so ẹnìyẹn yóò yè, àbí? Ṣùgbọ́n wọn kì í ṣòrìṣà. Wọ́n ní kẹ́ má ya èrèkèrè tó fẹ́ pa history yín rẹ́. Wọ́n mọ gbogbo agbára tó wà ní gbogbo kinní yẹn náà ṣe indoctrinate yín. Wọ́n ní kẹ́ má ya ère, ṣùgbọ́n wọ́n gbèrè Màríà wá fún yín. Gbogbo yín fi ère sọ́rùn, ẹ̀ ń fi ère sí ọrùn yín, ẹ̀ ń fi ère, ẹ̀ ń fi sọ́rùn ẹ̀. So ẹ̀dẹ̀ ń tọra yín jẹ. Bàbá mi, ẹ ṣé jàre. Àṣẹ, ṣé kò ṣe pa ń tọra wa jẹ nìyẹn? À ń fool ara wa, we are fooling ourselves. Àwa ló yẹ kó máa pè ní àwa ní foolish virgin, parable of the foolish virgin, òmùgọ̀ wúndíá. Àwa gangan ni foolish virgin, ìyẹn àwọn èèyàn dúdú. All over the world ni orí àwọn èèyàn dúdú ti ṣe kinní o, lórí wọn ti pé o. All over the world ni orí àwọn èèyàn dúdú ti pé. All over the world, orí àwọn èèyàn dúdú báyìí ó pé bí alájọṣọmọlú ni. All over the world, orí àwọn èèyàn dúdú ó pé bí alájọṣọmọlú. Àní máa sọ nǹkan mímọ́. All over the world nìyẹn. Ọlọ́run á tún ọpọlọ wa ṣe. So we are lost, we are completely lost, but Ifá ti ń pè wá padà. Ifá ló ń wá wa rí ìsìn o. Kì í ṣe mi mo ń ṣiṣẹ́ o, kì í ṣe ìyá òòṣà Àjọkẹ́ ló ń ṣiṣẹ́ o, kì í ṣe Ajétúndí ló ń sọ̀rọ̀ o, kì í ṣe Òṣàtọ́lá ló ń sọ̀rọ̀, kì í ṣe bàbá wa ọmọọba tó pọ̀ ló sọ̀rọ̀, kì í ṣe àwọn ọmọọba, kì í ṣe gbogbo wa ló ń sọ̀rọ̀. Yes sir, kì í ṣe àwa là ń sọ̀rọ̀. Àwọn ọ̀rúnmọlẹ̀ ló ń pe àwọn ọmọ wọn padà. Tẹ bá lọ all over ilẹ̀ aláwọ̀ dúdú, Zimbabwe, ẹ rí àwọn ọmọ Zimbabwe náà tó ń bá àwọn àrùn wọn sọ̀rọ̀. Ẹ rí àwọn ọmọ Ghana, ẹ rí àwọn ọmọ gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ti ń ṣẹlẹ̀. So kò ń ṣe àwa nìkan ṣoṣo ló ń ṣe. So Ọ̀rúnmìlà ti sọ pé àwọn ọmọ òun, gbogbo wọn báyìí, tí wọ́n bá gbó, ó ní òun á tún dá wọn padà sójú ọ̀nà. So bó ṣe rí nìyẹn, exactly bó ṣe rí nìyẹn.
So ẹni tó bá ń tanra ẹ̀ jẹ, ẹ̀wọ̀n ká fọ sọ́gbòjò. Àwọn ìwà bèrè lọ́wọ́ mi pé kí ló dé, Tóyìn, kí ló wá rán pẹ̀lú ẹ? Ìwọ náà ni òde wa ń sọ̀rọ̀ báyìí. Àwọn ò expect ẹ o. Mo ní mo ti mọ òótọ́, mi ì lè máa tanra mi jẹ mọ́. I have seen the truth. Kí ni fẹ́ máa tanra mi fún? Tàwa ní school, ńgbà táwa ní school, tàbá ṣe chemistry test, wọ́n ní French practical. Tẹ́ bá ṣe practical, ẹ practicalize nǹkan tẹ́ kọ́. So nígbà tá a wá gbé nǹkan tá a ti ń kọ́ látijọ́ yìí, tá a gbé lọ sí practical, tá a wá rí pé result ń jáde, tẹ́ bá da, tẹ́ bá ṣe, tẹ́ bá kó gbogbo kíní yẹn pọ̀, tó bá fún yín ní result, tó bá wá reject result yẹn, ṣé kò ń ṣe ọ̀dẹ̀ lẹ́ni tó reject result ni? Obìnrin bímọ mẹ́rin fún ẹ, ó ṣe DNA àwọn ọmọ yẹn, mẹ́ta ò kì í ṣe tiẹ̀ ń bẹ̀, ó wá ní tipátipá ìwọ ló lọ́mọ. Àbí sórí ẹ pé ṣá? Orí ẹ ò pé. DNA ti sọ pé kì í ṣèwọ ló bímọ, ìwọ kọ́ ló ní wọ́n. DNA ò dẹ̀ kì í purọ́. So o dẹ̀ sọ pé ìwọ ló lọ́mọ. Wọ́n wá ṣe DNA àwọn ọmọ yẹn mọ́ bàbá wọn, DNA wọn má ṣe DNA bàbá wọn. So ìwọ wá sọ pé à ní ilé gbàṣẹ́, èmi ni mo lọ́mọ. Ṣé o mọ̀ pé òun tanra ẹ̀? You are fooling yourself because those kids are not yours. DNA ti sọ fún wa pé a kì í ṣọmọ Ànábì Ibrahim, pé a jọ wọ́n, a ò relate mọ́ wọn, we are not related. They are Arabs ni wọ́n, they have the same culture, heritage wọn non preserve. DNA, èèyàn kan sọ pé tó bá ti rí mi, o ti rí Ògún, o ti rí Ṣàngó, o ti rí Ọya, o ti rí Ọbàtálá, o ti rí Ọ̀rúnmìlà, o ti rí Ọ̀ṣun. Láti tú àyà orí Èṣù láàlú ọba alú ayé. Àwọn tí mo ní DNA wọn nìyẹn. Àwọn náà DNA Abraham, Isaac, Jacob, Ishmael, àwọn Noah títí wọn, gbogbo wọn, ìbá àwọn wọn ti kọ orúkọ bàbá ńlá tí gbogbo wọn náà síbẹ̀. Àwọn náà ní DNA wọn. Ẹ̀ lè rí i pé ní ọ̀dọ̀ wọn lọ́hùn wọn, ìjà ẹ̀sìn náà ń jà lọ́ra títí dìsí wọ́n ń jà ìjà ẹ̀sìn, ṣùgbọ́n àwa ò ní ìwà yẹn nínú. So mi kì í ṣe kíní wọn. Orin tá a máa ń kọ ṣọ́ọ̀ṣì ń gbà yẹn ẹ̀, wọ́n ní ọmọ Ọlọ́run ni wọ́n ń pè wá, tinú wáyọ̀, ọmọ Ọlọ́run ni wọ́n ń pè wá o, tinú wa dùn, tara wa yọ, ǹjẹ́ ìwà rẹ̀ àjò tí bàbá bí? Jọmọ bàbá o, ọ̀rẹ́ jọmọ bàbá, nítorí ẹni bí mi o. Là ń àgọ́ ń gbà yẹn. Wọ́n ní ká fi wà jọ Jésù. Jésù, mi ò ní DNA Jésù, mi ò dẹ̀ kí n ṣọmọ Jésù. Ọmọ Ọ̀rúnmìlà ni mí, mi ò ṣọmọ Jésù o. Kò sí Bible verse kan tí Jésù ti pe Kírísítẹ́nì lọ́mọ òun o. Jésù sọ pé Lord ní Jésù pera ẹ̀ fún àwọn Kírísítẹ́nì. Jésù ní òun ò kì í ṣe bàbá ẹnikẹ́ni. Báwo mo ṣe máa sọ pé Jésù jẹ́ bàbá mi gbà tí mo gọ̀dì mo pé Jésù ní bàbá mi? Torí Jésù sọ pé òun ò kì í ṣe bàbá mi. Ó wà nínú Bible. Jésù sọ pé òun, "I have a father, Jesus is my father, he will never never." Jésù lóun kì í ṣe bàbá mi. Lord mi ni Jésù lóun jẹ́, and mo jẹ́ ẹrú Jésù. Paul ẹrú Jésù ni, gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù ẹrú Jésù ni wọ́n according to Christian doctrine. Slave, obey your master. Káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere ló wà ń bẹ̀ o, bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀. Ṣùgbọ́n ọmọ Ọ̀rúnmìlà ni èmi o, mi ò ṣọmọ Jésù o. Ọmọ Ògún ni mí, ọmọ Ṣàngó ni mí, ọmọ Ọ̀rúnmọ̀. So mi ò dẹ̀ ń ṣọmọ Ànábì Ibrahim nípa ẹ̀mí. No, mi ò ń ṣe, mi ì ṣọmọ ẹ̀ nípa ẹ̀mí, mi ò kì í ṣe ẹrú ẹ̀ nípa ẹ̀mí. Ọmọ Ọ̀rúnmìlà ni mí nípa ìbí, ọmọ Ọbàtálá ni mí nípa ìbí. Kì í ṣe ní mo dẹ̀ jẹ́ ọmọ Olódùmarè, kì í ṣe nípa ìgbàgbọ́. Mo jẹ́ ọmọ Olódùmarè torí pé mo jẹ́ ọmọ Ọ̀rúnmọlẹ̀, torí pé àwọn Ọ̀rúnmọlẹ̀, àwọn baba ńlá tèmi, ọmọ Olódùmarè náà pera wọn. Wọn ò sọ pé wọ́n jẹ́ ẹrú. So ọmọ ni mí nípa ìbí, not by faith, no, by my DNA. Ọmọ ni mí, so mi kì í ṣe ẹrú. So mi ò lè jẹ́ ẹrú Allah. Tó bá jẹ́ pé Olódùmarè ni Allah, mi ò lè jẹ́ ẹrú ẹ̀. So tí Allah bá wá ní another identity, á jẹ́ pé Allah ò kì í ṣe Olódùmarè. Yes, so mi ò kì í ṣe ẹrú. I'm not a slave, I am a child. Ọmọ, child of Olódùmarè, ọmọ òrìṣà ni mí. Ọmọ àjànàkú kì í ya rárá. Ọmọ tí ẹkùn bá bí, ẹkùn ni ó máa jọ. Slave, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bàbá mi slave ni wọ́n.
Ọmọ tí ẹkùn bá bí, ẹkùn ló ń jọ. So ẹ̀ẹ̀kan ní pé àwọn baba ńlá wa ó ní láti jọ náà jọ monkey, ó láwọn ọ̀rọ̀ wa irọ́ ni. Ẹwà wọn lẹ́wà, àwa ni image wọn. Tẹ́yàn bá bímọ, ṣèbọ́mọ máa ń jọ bàbá ẹ̀ ni, àwa la jọ wọ́n. Bí mo ṣe wà báyìí, face ẹni tí mo ní, wọ́n ti fi hàn mí nínú àwọn ọ̀rúnmọlẹ̀, wọ́n fi hàn mí. Yes, wọ́n fi face ẹni tí mo ní nínú àwọn ọ̀rúnmọlẹ̀, wọ́n fi hàn mí. Mi tí bẹ wọ́n fi hàn mí sẹ́. Ọjọ́ tí mo rí, mo pe Olúwo Síjú Adé, mo sọ fún wọn, wọ́n fi face ẹni tí mo ní nínú wọn báyìí, wọ́n fi hàn mí. Face ẹ̀ ló wà lójú mi, ṣùgbọ́n ó fine jù mí lọ. Ṣe ló ń dán, tó ń shine, tó ń shine. Ìyá yẹn ó fine tó jẹ́ pé ó fine bàjẹ́, ó ga, ó ga jù mí, ó fine gan, ó ní ẹwà. Face ẹ̀ ni mo ní. Ìgbà tí mo ń wo face ẹ̀ báyìí, mo ń wo mọ́ face ìyá bàbá mi, tó lójú ìyá bàbá mi mo ní jù. Ṣe mọ̀, mo wo face ẹ̀ báyìí, mo wo ojú ìyá bàbá mi. Wọ́n dẹ̀ máa ń kí àwọn ìyá bàbá mi mọ́. Ha, mo nínú ẹni tí mo jọ rèé o. Sórí tó bá ti fẹ́ràn àwọn baba ńlá ẹ̀, wọ́n á máa fara hàn ẹ́, wọ́n á máa fara hàn ẹ́. So wọ́n á máa fi ara ẹ̀ wà máa rí wọn. Bẹ́ẹ̀ ni. So paríparí ẹ̀, wọ́n sọ pé ọjọ́ ayọ̀ kan bọ̀, ọjọ́ ayọ̀ kan bọ̀. Sórí ẹ̀, tí a bá parí ohun gbogbo tán, jẹ̀bútú ire là ń bá ní lẹ́sẹ̀ ọba àrìsà. So ọgbà ìtẹ̀rọ Olódùmarè, ibi táwọn bàbá tèmi wà lèmi fẹ́ lọ. Èmi ò lọ sí, mi ì lọ heaven tí àwọn kíkó Roma ti prepare fún mi o. Tó yẹ pé lóde náà ni mo máa wà ń bẹ̀ o. Lóde làwọn ajá gbé wà o. Àwọn olè rò kàn pè lájá nu Bible, àwọn non-Jews ni o. Àwọn Christian rò káwọn Christian, gbogbo ẹni tí ò bá ti jẹ́ Jew ní ajá o. Àwọn Jew nìkan ṣoṣo ló ní ọ̀run tiwọn. Àwọn Jew sọ pé lókàlùkù ló lọ́run sí tiẹ̀ o. Òun náà ṣe ń preach pé kẹ́lò bá darapọ̀ mọ́ ẹ̀sìn tiwọn o. So ẹni tí ò bá ti jẹ́ Jew, ajá ni ní ọ̀run àwọn Jew. Bible sọ pé òde ni àwọn ajá gbé máa wà. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ìyá mi, my sister, mi ò tiẹ̀ fẹ́ kọrin yẹn ni, mi ò, ó deep, mi ò fẹ́ kọ́ ń sìn jàre, toró ti rẹ̀ mí. So ajá ni wọ́n máa wà ń ta, èmi ò lè lọ gbé ta. Ọmọ ọba lèmi, mo fẹ́ walk majestically lọ́jọ́ ológo, lọ́jọ́ aláyọ̀ ní ọgbà ìtẹ̀rọ̀. Kẹ́mi náà kiss àwọn òrìṣà ńlá, kí n hug iye pé mo fẹ́, mi ò kiss kéde bó ṣe pé bàbá mi wá peck ẹ̀rẹ̀kẹ́ mi. Bẹ́ẹ̀ ni, àtọ̀ṣun, kí ni gbogbo wọn dùn. Ẹ káàbọ̀ káàbọ̀, inú àwọn, mo fẹ́ rí ìyá Ọ̀ṣun, mo fẹ́ rí gbogbo wọn ya, mo fẹ́ rí àwọn baba ńlá tèmi. Ẹni tó bá fẹ́ lọ sí àlùjọ náà, tó bá fẹ́ lọ sọ́dọ̀ àwọn Taliban, ẹ free ní ayé ìsìn, ẹ lè bá àwọn Taliban ṣe. So bá ṣe ń ṣe láyé là ń ṣe lọ́run. Ẹ̀yin àtàwọn Taliban, ẹ jọ máa ṣe ọ̀rẹ́ lọ́run. Àwọn tó bá fẹ́ lọ sọ́dọ̀ àwọn Júù, ẹ lọ síbẹ̀, ẹ̀yin àtàwọn Júù àjọ máa. Thank you, ìyá mi, ìyá mi Àjọkẹ́ Òòṣà. Àwọn tó bá fẹ́ lọ ọ̀dọ̀ àwọn Júù náà, àwọn Róòmù, gbogbo yín ẹ jọ máa ṣe, ẹsẹ̀ lè blend díẹ̀. So ẹ lọ máa ṣẹrú lọ́hùn. Àwọn èèyàn wa tó fẹ́ bá àwọn Taliban lọ, ẹ̀yin àtàwọn Taliban, ẹjọ́ lọ máa, ẹjọ́ wà lọ́hùn, kò sí problem. Ẹ̀yin àtàwọn Taliban nìyẹn, ẹjọ́ máa ṣe, kò ẹ̀ ní choice, ẹ máa bá àwọn Taliban. Ṣùgbọ́n àwa ọmọ tí olú ìwà bí, àwọn Odùduwà àtẹ̀wọ̀n rọ̀, yes, those are our history, our pride. Àwọn làwa fẹ́ end up pẹ̀lú. Ọ̀nà tí wọ́n gbà, òun làwọn náà fẹ́ gbà ń sìn. Ọ̀nà tó Lódùmarè là sílẹ̀ fún wọn, tí wọ́n ń pass from one generation to the other, tí wọ́n wá dàrú láti 18th century, òun ni àwa padà sí o. Bẹ́ẹ̀ ni o. So tẹ bá hate mi, rú ẹ àbúrò bàbá mi tó ní kí n padà wálé, mo ní mo ti padà sílé náà ni o. Mi ò sọnù o, mo padà sílé ni o. Ìgbà tó Odùduwà ń lọ, ọ̀nà tó ní kí gbogbo wa gbà nìyí. Odùduwà ni wọ́n ló establish gbogbo holidays àwọn òrìṣà o. Wọ́n ti ní tẹ́lẹ̀ o, 365 days wọ́n ṣe ń fẹ̀. Ìgbà tí Odùduwà ló ṣẹ́kù, gbogbo wọn lódùduwà ṣe. So ìtàn tó Olúwo ń sọ ò correct. Bóyá Odùduwà mi lódùduwà ni Olúwo ń sọ o. Odùduwà ti fẹ̀, gbogbo wọn ló ṣe ọjọ́ tí wọ́n ń bọ wọ́n fún, ó dẹ̀ bọ gbogbo wọn pátápátá. Ìyẹn Odùduwà ti fẹ̀, ó yàtọ̀ sí Odùduwà tí Olúwo ń sọ. Odùduwà ti fẹ̀ tiwa ó yàtọ̀ sí Odùduwà Olúwo. Odùduwà ti tiwa, òun ló ń dé adé arè ní ọjọ́ tó bá ti ń ṣe ọdún ọlọ́jọ́ ẹ̀kan ọlọ́dún, tó máa wọnú ibì kan fún ọ̀sẹ̀ kan. Ìyẹn Odùduwà ti tiwa o. Odùduwà ti tiwa o.
Abọ̀rìṣà pọ́nbélé ni o. Ẹ̀kan lọ́dún ló ń bọ Ògún lákàáyé ọ̀ṣìnmọ̀lẹ̀. So ó ní ọjọ́ tó fi ń bọ Bàtálá, ó lọ́jọ́ tó fi ń bọ gbogbo wọn, tó fi ń bọ Fá, ó lọ́jọ́ tó fi ń bọ gbogbo wọn pátápátá. Ìgbà tó dẹ̀ ń lọ, nǹkan tó ní ká ṣe làwa ń ṣe. Àwa ò sọnù mọ́, àwa ti padà sílé. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ mi láti àárọ̀, ẹ ṣé gan. Àníwá yín tì. Ó ti rẹ̀ mí o. I need to show the an end. Ó pẹ́ tí mo ti pẹ́ báyìí lórí ṣògbẹ̀yìn. Ẹ ṣé gan, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Àwọn alálẹ̀ á gbè wá o. Òmìnira wa tá a fẹ́ gbà yìí, Ọlọ́run á gbà fún wa o. Àní ṣerú kú o. Ìran káàárọ̀ ajíire a máa dìde padà. We shall rise again lágbára Èdùmàrè. We will come out strongly. Àwọn àdì àgbò tó fẹ́ ìrìn o, agbára ló lọ̀ mú wá. Àgbò tó fẹ́ ìrìn o, agbára ló lọ̀ mú wá. Àṣẹ, àṣẹ Èdùmàrè. So a máa dìde padà, àní ṣẹrú mọ́. Gbogbo ayé a máa wá sìn wá. Wọ́n ní Ọbàtálá ọba káyé wá kó ọ wáyé wá ṣẹrú. Ifá ní gbogbo ayé máa wá sìn wá tọmọtọmọ. Nǹkan tí Ifá sọ nìyẹn. So wọ́n máa wá sìn wá ni. Bẹ́ẹ̀ ni, ọmọ àpèsìn ni wá. Ayé máa wá pé wá sìn láṣẹ Èdùmàrè. A ò ní ṣẹrú mọ́. Ìran káàárọ̀ àjíire, a máa padà, a máa darí ayé. Orúkọ ń roni o. Àwa ọmọ àdìmúlà lọ́fìn ayé, ọmọ àdìmúlà lọ́fìn ọ̀run. Wọ́n ti forí tẹlẹ̀. Ayé ò lè tòrò ohun tí ta bá padà à ń forí tẹlẹ̀. Ayé ó dìgbà tá a bá dìde kílẹ̀ ayé tó rọrùn. So aláṣẹ Èdùmàrè, ibi tọ́lọ́run fi wá sí, tọ́lọ́dùmarè ti fi wá sí láti ìjẹ̀jìrìn tí Ọlọ́run ti fi wá sí, ibẹ̀ la máa padà sí pẹ̀lú àṣẹ Èdùmàrè àti àṣẹ àwọn onílẹ̀. Ó dìgbà kan náà, ó dàbọ̀ gbogbo ilé.